ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وآله وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. Sọpẹ́ fún Ọlọ́run subhanahu wa ta'ala eléyìí tí o ṣe ìpàdé wa nírọ̀rùn ní èní ọjọ́ 12 nínú ọ̀sán Zulqa'dah, 1440 ọdún àti ọdún 38 hijra Ànábì sallallahu alaihi wasallam tó ṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní ìtẹ̀síwájú ní kitab al-adab al-mufrad lil-imam al-Bukhari rahimahullahu ta'ala, ẹnu ọ̀nà àbáwọlé tí a sọ wọlé lẹ́nu àwọn náà ní 451, 451. Báàbù sàlámù ismun min asma'illahi azza wa jalla. Ha حبيبي اقرأ. Sàlámù orúkọ ni min asma'illahi azza wa jalla, nínú orúkọ Ọlọ́run ọba ọba wọn ọba tó tóbi. Hadithi àkọ́kọ́ tó wà ní abẹ́ ẹnu ọ̀nà àbáwọlé tí a wọlé sí òun ni hadithi 989, 989. Òun ni haddathana Shihab.
بسم الله الرحمن الرحيم. حدثنا شهاب قال حدثنا حماد بن سلمة عن حميد عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم إن السلام اسم من أسماء الله تعالى وضعه الله في الأرض فأفشوا السلام بينكم.
Lábẹ́ àwọn ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú sálámà, èyí tó ṣe wípé à ń bá wọn láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn. Hadithi tí a tún wọlé lábẹ́ báàbò yìí. Oní Shihab haddathana owi hadithi ìfọ̀ ní Hammad bin Salama qala látọ̀dọ̀ Humayd. Látọ̀dọ̀ Humayd náà sọ fọ́rọ̀ ìwà látọ̀dọ̀ Anas bin Malik radiyallahu ta'ala anhu. Wọ́n là Nabi sallallahu alaihi wasallam sọ wípé inna salama, adájọ́ sálàm, Ọlọ́run ọba ọba ọ̀la, ismun min asma'illahi ta'ala, orúkọ kan ní nínú àwọn orúkọ Ọlọ́run ọba àlejò ọlá. Wada'ahu Allahu fil ard. Sálámù ká máa sálámù yẹn, àbí ká sọ pé sálámù yẹn, Ọlọ́run gbé sílẹ̀. Fafshu sálámù bainakum, torí bẹ́ẹ̀ ẹ máa tẹ sálámù ká láàrin yìí. Wọ́n dábàá gbólóhùn sálámù yìí, ó kó sínú al-bara'ata Min kulli afa, ìmọ̀ tó tó kúrò níbi gbogbo láì àbáwọn àti síyára sísọ min kulli ayn nínú gbogbo oníjàmbá o. Nítorí ẹ̀ ló fi jáde pé àlìjáná Darus Salam, àlìjáná táwọn insha Allah Ọlọ́run kò sọ wálé àlìjáná ilé àlàáfíà. Kí ló fà tó fi ń pe àlìjáná ní Darus Salam? Nítorí pé ilé ọ̀la ni min kulli àfà tí ò ní láì kankan lọ. Àlìjáná yẹn kẹ̀dẹ̀rẹ̀ àmọ́ ọ̀nà mi ní sọ́ọ̀ fàyàbalẹ̀ kúrò ní gbogbo bíi ti jẹ́lábúrò ní ti jẹ́lábúrò oṣù jẹ́ tọ́mọ̀ ìnígbẹ̀kẹ̀lé pé mìíràn hàbí pé kò sókun kò sọ́tẹ̀ lẹ́yìn bá ní wọn náà. Nítorí ẹ̀ ní Islam ṣe wá pàṣẹ ìkárí ní Ìsàlámù yìí ká máa fi hàn ìṣàcàtì wọ̀nẹ́sìrì ká máa kọ́ kálá rẹ̀ ara wa. Hadithi mi lábẹ́ bá bù
حدثنا أبو نعيم قال حدثنا محل بن محرز الضبي الكوفي قال سمعت شقيق بن سلمة أبا وائل يذكر عن ابن مسعود قال كانوا يصلون خلف النبي صلى الله عليه وسلم. قال القائل: السلام على الله. ولما قضى النبي صلى الله عليه وسلم الصلاة قال: من القائل السلام على الله؟ إن الله هو السلام، ولكن قولوا التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. قال: وقد كانوا يتعلمونها كما يتعلم أحدكم سورة من القرآن.
ẹ̀rí lábẹ́ wípé sálà gbígbólóhùn sálà orúkọ nínú orúkọ Ọlọ́run. Wọ́n ní Abu Nu'aym haddathana Abu Nu'aym wí hadith wa wọ́n ní Muhil yẹn náà sọ fún akọ́mọ́gbọ́ Shaqiq bin Salama. Wọ́n ní Shaqiq bin Salama tó ń pè ní Aba Wa'il ń sọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu. Kí lọ́rọ̀ náà? Ó ń múrò wá nípa àwọn ẹni ìṣáájú rẹ̀ ní àwọn sàhábà ridwanullahi alayhim ajma'in. Wọn kanu yusalluna khalfa an-nabi sallallahu alayhi wa sallam. Wọn a máa kírun lẹ́yìn ànábì. Wọn a máa kírun lẹ́yìn ànábì. Àbí ká tẹ̀sán yìí pé wọ́n jẹ́ ni tí wọ́n ń kírun lẹ́yìn ànábì. Qala al-qa'il, lẹ́nu kan bá sọ wọ́n ní asalaamu ala Allah, àlàáfíà kọ́ máa jẹ́ tọ́lọ́. Falamma qada an-nabi sallallahu alaihi wasallam salata. Nígbà táwọn sọ sáláwá parí òun, ọwọ́ àṣẹ ìbéèrè. Ìgbẹ́mọ́dé qa'il asalaamu ala Allah, alẹ́ ní tó wí gbólóhùn yẹn jáde kí àlàáfíà kọ́ máa jẹ́ tọ́lọ́. Inna Allaha wa salam. Ọlọ́run gẹ́gẹ́ ní ọba àlàáfíà. Wọ́n ní tiwọn rẹ̀ ní wípé adẹ́sàlám ìsàlámù yẹn o, orúkọ nínú orúkọ Ọlọ́run ọba ìgbé ẹni tó là ní kúrò nínú àbùkù àti ìjẹ́ titun. Wọ́n mi lè ṣùràjà wal àdáadáa àti pé kọ́dẹ̀ tuntun ní akẹgbẹ́ ẹ̀rí. Kálẹ̀ tó wí gbólóhùn yọ lọ́lọ́run gẹ́gẹ́ ní sálàm wọ́n láàkì ń kú ló sùmọ́tẹ́ ẹ bá sọ̀rọ̀ ẹ máa sọ wípé àtàhìyàtu lillah níbi irun, àtàhìyàtu lillah. Gbogbo kí ni wọ́n ń pè ní tàhìyà? Wọ́n ní àtàhìyà kíkí ọjọ́ ọ̀rọ̀ tó ṣe wípé yuhayya bihil Malik, ẹni ọba jọba ni wọ́n wá ń fi wọ́n bá ń wí fún jọba jọba. Táwa sọ wípé àtàhìyàtu lillah, ìtumọ̀ rẹ̀ ní wípé Anwa'i ta'zim, gbogbo oríṣiríṣi bàbàrà tọ́lọ́hùn ní ṣe. Àgbẹ̀ wọn sọláwàá gbogbo òórùn tá a máa ń kí. Ìjọ́rẹ̀ yẹn ni o, ìjẹ́nẹ́ fílà ni o, Ọlọ́run ló ní. Ẹ̀rí wọ́n ti ẹni tó máa sọ̀rọ̀ àwọn àtúnyẹ, ó ń túmọ̀ pé ó gbọ́ ọjọ́ sí yẹ́yẹ́. Kọ́dà àdúrà Ọlọ́run ló ní. Wọ́n kọ́ yìí bá gbogbo ohun tó bá da nínú ọ̀rọ̀ léyìí tó ti kó da láti fi ṣe iyì fún Ọlọ́run ọba sùhánà tí a kò gbọ́dọ̀ ló fún ẹlòmíì yàtọ̀ sọ́lọ̀ àsọ́lọ̀ lónìí. Asalaamu alayka ayyuhan nabi. Àti kí àlàáfíà kọ́ máa jẹ́ tẹ̀lé ànábì wa rahmatullahi wa barakatuh. Àti ìkẹ́ Ọlọ́run àtòrí ajẹjẹ tẹ̀rẹ̀. Asalaamu alayna. Àlàáfíà Ọlọ́run kọ́ máa jẹ́ títí wa bẹ́ẹ̀ wa ala ibadillahi salihin. Àti gbogbo àwọn ẹrú Ọlọ́run ọba tí wọ́n jẹ́ nìyí. Ashhadu an la ilaha illallah. Mò ń jẹ́rìí pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ sí ìjọsìn lọ́dọ̀ àfọlọ́run. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Mo sì gbà pé Muhammadu kọ́ ẹrú Ọlọ́run ní èsì òjíṣẹ́ rẹ̀ ní èsì. Qala. Kọ́lá fáwọn ará sọ yìí pé ọ̀kọ̀dì kánú yata'allamunaha ẹ̀rí àtàhíyà dáwì tó ń pè ní tashahhudi. Wọn a máa kọ́ kama yata'allamu ahadukum as-surata min al-Qur'an. Bẹ́ẹ̀ nìkan nù yín náà ti máa ń lọ ọkọ súra náà àfẹ́yẹ ká kọ́ ni. Èyí ti gbọ́jọ́ àjọlọ yẹ ká ní ìkan náà. Àwa di mọ́sálásí, àwa di gba àwọn bàtáyà ni. Gbogbo àwọn àdó àtà máa wà ń kà lórí irun tá a bá kírun tá a máa wá wí. Ìdálẹ́ là ń dàbí yẹn. Wọ́n láwọn èèyàn mọ́ ni. Wọ́n sì lógójì ọdún lórí ẹ̀ báyìí. Ẹ dákun tí òun ò tó mọ̀. Wọ́n ní wọn mọ̀ wọ́n ètí ìbémi tẹ́lómi sí mọ́mú ti ń kọjú táwọn ti ń kà mọ́ aláwọ̀ láìlá ìláwà láàdá ó wúrúwúrú ó máa wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀. Wọn ò sì mọ́lẹ̀ ní wọn ò sì bí mi. Wọ́n ní sẹ́tí àwọn ẹni ìṣáájú rẹ̀ sẹ́bí Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu wọ́n ti ń ṣàlàyé ibi wọ́n jẹ́ ni tí wọ́n máa ń kọ́ kama yata'allamu ahadukum as-surata min al-Qur'an. Bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan tí yín náà ti máa lọ kọ́ sura kan náà al-Qur'an. Àgbáyé lọ́wọ́ wà nù hadithi. Wọ́n ní jumhurul fuqaha wa ahlul hadith ọgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n mọ àgbọ́yé àtàwọn afáàládì wọn a máa sọ wípé sẹ́rí tàṣàkóso ti Abdullahi ibn Mas'ud táǹkà yìí afdal yẹn lọ́la jù li'annahu 'inda al-muhaddithin. Tọ́lá ta ayá yìí lọ́dọ̀ àwọn afáàládì ashaddu sihha ọgbádùn o, ṣùgbọ́n ìgbádùn rẹ̀ tó wá ṣe kí ni o tún lágbára pọ̀. Wa in kanat as-siyaq al-ukhra kátẹ̀ ní àwọn bàbá máa ń pè bí àwọn gbólóhùn bíi ìta lè fi ká yàtọ̀ sílé yìí náà o tí ń bẹ fàtàyà sahiha àwọn náà gbádùn. Nígbà tá a ka àtẹ̀híyà yìí ẹlòmíràn tó sì jọ yìí lóun máa ń pa ọmọ bàtà fi wọlé ìwé ìdè lọ. Àgbàdá yìí àtẹlẹ́lá àgbáàkì àtẹlẹ́lá bàtà kọ́ngbà nìyí. Ṣé ọ̀sán àwọn míì mọ́ yàtọ̀ sí ìlú ọwà? Ṣùgbọ́n ìtọ́wà lókè lélẹ̀. Òun láfi tó wa ní díẹ̀ nínú àwọn èyí tí ó wà ní ká tẹ̀ sọ pé a sọ àwọn èyí tí ó sì lálàáfíà tí ó tún wà ó sì yàtọ̀ sí irú èyí tá a ti ṣe kí ni ó tá a kà fún wa yìí. Àwọn kan náà a gbọ́dọ̀ kọ́kọ́ mọ ìdájọ́ tẹ̀híyà yìí dandan ni o, dandan ni o ká wí níbi irun táyà alákọ̀ọ́kọ́ téèyàn sì wí dandan ni. Ká má gbàgbé ọ̀rọ̀ ẹ̀kọ́ dáhùn sọ̀sálà tó fi kọ́ wa lẹ́kọ̀ọ́.
Sallu kama ra'aytumuni usalli. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ lọ́n gbàjọ sí yìí o, ẹ kírun gẹ́lẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ni pé màá sọ̀tà láǹṣẹ́ máa ń ṣe kí ni o, kò ṣe máa yí. Ọ̀fì ẹ̀gbẹ́ ni bí ọba mọ àtẹ̀híyà yìí kọ́lọ̀ ọkọ ni o, kọ́lọ̀ ọkọ ni o. Ẹ̀wọ̀n kí n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà ọkọ̀ yẹn ní ọkọ ni o. Ó yẹ pé ọkọ̀ oríṣi ní bẹ, tó bá jẹ́ ti pé ilẹ̀ fẹ́ káyọ̀ mú ọmọ yìí ní ọgbà, tó bá jẹ́ ti káwọn ọlọ́jọ́ wa ọmọ yìí ní ọgbà, láwọn oríṣiríṣi ọkọ̀ táwọn èèyàn máa ń pa. Eléyìí ló yẹ ọlọ́ọ̀kọ́ ni o, káfílẹ̀ kírun bí rẹ̀ Ọlọ́run fi gbà lọ́wọ́ wa. Ẹ̀rí wọ́n ní sọ́rọ́ ànábì sallallahu alaihi wasallam nínú rákà méjì méjì a máa ka tahiyya, ẹni pé yọ kà táyà. Hadithi yìí hadithi tí wọ́n gbádùn ní tí wọ́n Muslim àwọn gẹ́gẹ́ wọ́n gbà wá. Ẹ̀rí wọ́n lákọ̀ọ́kọ́ ohun tí wọ́n sọ tó bá ti jókòó lẹ́yìn rákà méjì àtàhíyà yìí ni. Kódà bá Nabi sallallahu alaihi wasallam tó bá kí rákà méjì tó wá gbàgbé àti ṣe àtàhíyà yìí yóò ṣe sùjúdù sáwí ibi òun dírun, àti wípé òun gẹ́gẹ́ alára tó máa pa àyẹ̀ láti pé ẹ̀ka àdáyá nígbà tí ẹ bá ti kírun rákà méjì o. Ẹ̀rí ọwọ́ àti hadith bẹ́ẹ̀ náà sọ̀tàn lámà ń sọ yìí pé kẹ́ni kọ̀ọ̀kan yìí sẹ̀ wá sẹ̀sà àdúrà tó bá wù láti ṣe lókun. Gbólóhùn bíi tí wọ́n náà sọ̀tàn sọ yìí pé àní ẹgbẹ́ níbi gbogbo jókòó tẹ́ bá ti ń jókòó níbi rákà méjì ẹsẹ̀ àtàhíyàtu lillah. Gbogbo àwọn àhàdìsì àti ṣùgbọ́n èyí tí mo fẹ́ wí tó wà nù Sunan An-Nasa'i. Kádẹ́sì tó bá gbàgbé ẹni tó kírun bá lára lájọ́ kínní àná Ànábì sallallahu alaihi wasallam ń pa aláṣẹ pé kó ṣe àtàhíyà níbẹ̀. Àti pé Ànábì sallallahu alaihi wasallam nínú al-Mustadrak lil-Hakim rahimahullah wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run àmà kọ́ àwọn sàhábà ní at-tashahhuda, ìmọ̀ ń kọ́ wọn látàáyà gẹ́gẹ́ bí ṣe máa ń kọ́ wọn ní súrà nínú kíní o nínú Al-Qur'an. Ẹ̀rí ṣùgbọ́n ohun tó wà nínú súnà òun náà ní kéèyàn máa wí jẹ́jẹ́ o. Àwọn nítorí pa wá bọ̀ yàrá pé àtàhíyàtu lillah àti wá sọ fún àpàrọ̀ òbí tàbí kírun lọ́wọ́. Ẹ̀rí wá sọ fún wa yìí pé gbólóhùn ti afọwọ́ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu tí wọ́n fi láwọn gbọ́ pé bá ń sọ̀tọ́ láti ká yẹn yẹn lọ́wọ́ lókè, yẹn lọ́wọ́ lókè. Gbogbo àwọn yòókù náà gbádùn o, lọ́wọ́ lókè. Káṣẹ̀ tó tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Àtàyà àti afọwọ́ Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu ká kàdá ń lò tíráǹsì. Ó ní òjijì Ọlọ́wọ́ bá kọ́ mi ní tashahhud. Òní wọ́n kẹ́fì bayna kaffayhi. Àtẹ́lẹwọ́ mi ń bẹ láàrin àtẹ́lẹwọ́ méjèèjì òun ti Ọlọ́run. Kama yu'allimuni surata minal Qur'an. Báwo sọ sọlá sí wọn ti ní wọn fẹ́ kọ́ mi sùúrà minal Qur'an. Kí ni wọ́n á ní àtẹ̀híyà náà? Ọlọ́ọ̀ha báyìí ni ó gbìyànjú ọlọ́jà àwọn tá à ń sọ yìí. Àtàhíyàtu lillah was-salawatu wat-tayyibatu. Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi as-salihin. Ẹ̀rí ọ̀nì tẹ́ yẹn bí wí gbogbo ẹrú tó wà ń sẹ́mi àtìlẹ̀ làdó àyẹ̀ ti dọ́dọ̀ rẹ̀. Ó sọ àwọn ìpè ashhadu an la ilaha illallah. Kò sí wahdahu mbẹ́ o tiri, kò sí wahdahu mbẹ́ o. Bẹ́ẹ̀ kọ́ màá fi ní abáwí ìjálẹ̀ ọ̀run kò sí mbẹ́. Bí nǹkan bá ti wá gẹ́gẹ́ la máa wí o. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ẹ̀rí wọ́n ní afáwọn Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu wọ́n á tó wá ṣàlàyé pé nígbà tá ànẹ́bí wà láàárín wa a máa ń sọ pé Assalamu alayka ayyuhan nabi. Bá a ti máa ń kà táyà yẹn nìyẹn pé Assalamu alayka ayyuhan nabi, yẹn pé àlàáfíà kọ́ máa àlàáfíà Ọlọ́run kọ́ máa jẹ́ tèrè ànẹ́bí. Bá a ti máa ń wí nígbà tó wà láyé nìyẹn. Falamma qubida, Nígbà tá Ànábì sallallahu alaihi wasallam jáde láyé tán, òun tá a padà wí ni pé Assalamu ala nabi, àti káwa náà yìí kò tí ì yé rárá. Ẹ dábàá ẹ̀yà ṣe o. Ó dẹ̀ gbà wáyé irun tí Abdullahi Mas'ud kan wí apàdà yìí ńgbà tá Ànábì jáde láyé. Ìjùmọ̀ wọn sọ̀hábà hujja. Ẹ̀dẹ̀sẹ́nì kan tó sàtàkùn ẹ̀mí àwọn sọ̀hábà ó ti dẹ̀rù. Ẹ̀wọ̀n yìí pé àwọn ìtọ́ka tó yẹ pé ẹnu kò lé lórí padà tí máa fi mú òfin ẹ̀sìn wá tẹ́rọ Ọlọ́run súnà Nabi sallallahu alaihi wasallam àti kí ni ọ ẹ̀lẹ́ ìjùmọ̀ thumma al-qiyas as-sahih lẹ́yìn náà àkówé tó gbádùn. Ìjùmọ̀ òun tó àwọn sàhábà tó ti pé gbogbo ọ̀pátá ni wọ́n mọ̀ ọ̀dẹ̀ sẹ́ni kan tó sàtakò ẹ̀ òtítì ìjùmọ̀ ó dẹ̀ sùn. A máa ń sọ fún wa pé ohun tí sàdé kọ̀ọ̀kẹ́ bá dá sí ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan ṣe gbogbo wọn dẹ̀ sì ní báyìí kọ̀sẹ́nìkan tó sàtakò ẹ lómi òsùn mi ajáko ti di ìjùmọ̀ nìyẹn. Fi hadith yìí kọ́ hadith tó lálàáfíà ni ó wà ní Sahih Bukhari Muslim pé ńgbà táwọn sọ̀tàn ń jáde láyé ayé ipò tó dá àgbàdà wí ni pé Assalamu ala nabi. Ó wà ní Bukhari, ó wà ní Sahih Muslim bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni Sheikhuna Al-Albani rahimahullah ta'ala nínú tírà àwọn tí ó gbajúmọ̀ sífàtú salati nabi sallallahu alayhi wa sallam, ìròyìn bó náà sọ̀sálà ń ṣe kírun rẹ̀ láti bí kábàárà wọ̀ọ́rùn ila taslim òfin débi sálámọ̀ ká annaka taraha bí ẹni kó wò rà nẹ́bí báyìí. Sheikh Albani rahimahullah wọ́n wá sọ àsọlé sí ọ̀rọ̀ yẹn wípé gbólóhùn tí Abdullahi bin Mas'ud ti sọ yìí wípé gbàtà nẹ́bí jáde láyé tán òun dáhùn padà ń wí ni pé Assalamu ala nabi òun là ń wí. Wọ́n ní túmọ̀ rẹ̀ ní pé àwọn sàhábà wọn a máa wí Assalamu alayka ayyuhan nabi níbi àtáyá nígbà tá nẹ́bí wà láyé. Nígbà tá nẹ́bí jáde láyé tán wọ́n chéjì gbólóhùn yẹn, wọ́n padà sọ pé Assalamu ala nabi òun ni wọ́n wí. Wọ́n ní ẹja sọ fún wa ẹ̀rọ tí Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu tí wọ́n wí yìí wọ́n gbọ́dọ̀ já sí pé bi tawqifin minhu sallallahu alayhi wa sallam, wọn ò dá sọ̀tọ̀ ìbádà ni. Kádẹ́sì má gbàgbé pé al-aslu fil ibada al-man'u wat-tawqif. Ìpìlẹ̀ nípa ohun tó bá jẹ́ ìbádà òun náà ní ká sọ pé o kò gbọdọ̀ ṣe ṣebíjọ́ sí lópin wat-tawqif títí tí wàá fi rẹ́ ni. Ó fi hàn yí pé àfáwọn Abdullahi bin Mas'ud radiyallahu ta'ala anhu wọ́n rí kẹ̀kẹ́ gbẹ́sẹ̀ lé ní kì í ṣe pé wọ́n kẹsà déédéé pé gbà tá nẹ́bí kú tán àbáwọn sá wọ́n ní kíní kan tí wọ́n gbẹ́sẹ̀ lé. Wọ́n ní oúnjẹ wa kú lápá ọlọ́nkọ́ bá ní ká ṣe fún Al-Albani rahimahullah òun ní kíyà wa Aisha radiyallahu ta'ala anha wọ́n ní bí kanat tu'allimuhum at-tashahhuda fi s-salat. Gbólóhùn Assalamu ala an-nabi òun ní máa ń jáde lẹ́nu dàda Aisha tí wọ́n máa fi ń kọ́ àwọn èèyàn látàyà. Ẹ̀rí wọ́n ní hadith eléyìí náà hadith tí ó sì gbádùn, hadith tó gbádùn. So eléyẹn ọjọ́ ọ̀rọ̀ díẹ̀ tí a sọ, ó sì jẹ́ nǹkan tó lálàáfíà àti ọ̀làníyàn jiyàn nù sọ̀rọ̀ àbàdàn kí ni Sahih Bukhari rahimahullah. Ó sì tún wà ní àwọn tírà míì rẹpẹtẹ tó lè bí àwọn àfihàn wọn náà sì gbádùn. Wọ́n tó bá yẹ kó lè dá tírà tí wọ́n wọ́ kàlàdà ọlọ́wọ́ tírà Sheikh Albani sifatu salati nabi sallallahu alaihi wasallam. Ẹ̀rì pa sọ yìí pé èyí tó wà lókè làtáyà yẹn lọ́lọ́lá jù, àwọn míì náà wà ó. Bí irú tashahudu ti Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma yẹn náà dẹ̀ sí lálàáfíà. Bóòlù yẹn ti wá káfáwọn Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam yu'allimuna at-tashahhuda, a máa kọ́ wa látàáyà kama yu'allimuna as-surata min al-Qur'an, títí máa ń kọ́ wa ní súra ọgbà ọ̀rọ̀ ẹsẹ̀ ọ̀rọ̀ ẹsẹ̀ wúrà nínú kiri ọ nínú Al-Qur'an. Ọ̀kadà yaqul ìwọ̀n tí máa fi ń kọ́ wa nìyí atahiyyatu limubarakatu salawatu tayyibat lillah salamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuh.
Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Wọ́n ní bẹ́ẹ̀ gbà wá mi ìtọ́jú ẹ̀ka Abdullahi ibn Abbas ó tún wà bẹ́ẹ̀ yìí pé abduhu wa rasuluhu. Ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ọwọ́ mẹ́gbàá wá mi ìtọ́jú Abdullahi ibn Abbas. Hadith yẹn náà ni hadith tó gbádùn ni. Imam Muslim rahimahullah wọ́n gbé jáde lọ sahih wọn. Àtàyà gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta wọn ni tashahudu Abdullahi bin Umar radiyallahu ta'ala anhuma. Wọn lọ́wọ́ látọ̀dọ̀ jíjọ́ lọ́wọ́ sallallahu alayhi wa sallam kọ́ sọ́dún àtàyà yẹn pé ló tashahudu yẹn pé atahiyyatu lillahi was-salawatu wat-tayyibatu Assalamu alayka ayyuhan nabi wa rahmatullahi. Wọ́n ní Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma ó ní zidtu fiha. Ẹgbọ́rọ̀ yẹn o, wọ́n lọ sọ pé zidtu fiha, èmi wá tó wá fi èmi fi àlẹ́ sí yìí sí tèmi pé wọ́n barakatuh. Ṣùgbọ́n Shaykh Al-Albani rahimahullahu ta'ala wọ́n ní sẹ́ẹ̀rí àlẹ́ sí tí àfáà wí yẹn yìí sòun lọ́dà fi sí fúnra rẹ̀ o. Wọ́n ní kí n sòun lọ́dà fi sí fúnra rẹ̀ o. Tètè ọkàn mú lọ́dọ̀ ẹlòmíì nínú àwọn sọ̀hábà àwọn tí wọ́n gbé gbà wá yẹn wá látọ̀dọ̀ Ànábì sallallahu alayhi wa alihi wa sallam ló fi wá fi sí. Ẹ̀rí tó ti pé bẹ́ẹ̀ nìyẹn ti gbọ́ mubashara lọ́dọ̀ Ànábì nìyẹn sallallahu alayhi wa sallam. Yẹn ni wípé Assalamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuh. Bẹ́ẹ̀ nìyẹn ti gbọ́ nìyẹn. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah. Ẹ̀rí wọ́n ní Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma wọ́n tún fi kún pé wọ́n sì tún fi hà èmi tó a fi kún pé wahdahu la sharika lah. Ẹ̀ ọ̀pá ní òsín bẹ́ẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run fi kún lọ́wọ́ débẹ̀. Wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ṣùgbọ́n àlàyé tó wà bẹ́ẹ̀ lásán yẹn pé òun náà gbọ́ lọ́dọ̀ àwọn tàbí ibi tó yẹ báwọn sọ pé báwọn ti gbọ́ ní ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀kẹrin òun ni tashahudu Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu. Wọ́n ló ti sọ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ báyìí pé tí ọba di pé ẹ jókòó níbi irun kọjá sí pé àkọ́kọ́ gbólóhùn tẹ́nì kọ̀ọ̀kan yóò sọ ni pé atahiyatu tayyibatu salawatu lillahi. Ẹ̀rí pé yàtọ̀. Assalamu alayka ayyuhan nabi wa rahmatulahi wa barakatuh. Ẹ̀rí bá wà fi tọ̀nà tí wọ́n sọ fún balẹ̀ sísè. Assalamu alayna wa ala ibadillahi salihin. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ẹ̀rí wọ́n ní gbólóhùn méje ni tó jẹ́ kí ni o tahiyyatu salat. Irú hadith eléyìí tó wà ní Sahih Muslim bẹ́ẹ̀ rẹ̀. Ẹ̀rí gbólóhùn karùn-ún lọ́nà ìtàkà ayẹyẹ tó máa ń gbà wá. Ẹ̀rí wọ́n ní òun náà ní tàṣàkóso Umar ibn al-Khattab. Àtàyà èyí tí wọ́n mọ̀rọ̀ wọn Khattab bí táwọn láwọn gbọ́ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní Umar máa ń kó àwọn yẹn ní tàṣàkóso. Kódà wọ́n wú ala al-minbar. Àtẹlẹgẹ́ ó tún ní mímbà yìí. Àwọn àlórí mímbà láti máa kọ́ wọn látàyà. Wọ́n ní yóò máa sọ pé kúlú àtẹ̀hìyàtu lillah az-zakiyatu lillah at-tayyibatu lillah Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullah Assalamu alayna wa ala ibadillahi salihin ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ẹ̀rí ẹ wàá rí ẹgbẹ́ lóhùn ẹlẹ́ẹ̀kẹfà òyìnbó yẹn náà ṣe kí ni yẹn náà lálàáfíà dáadáa, yẹn náà gbádùn. Gbogbo àwọn àhàdíìsì táwọn wáyé gbádùn gidi ni o.
Irú ti Umaru dáwì ìyẹn náà wà nù kíni ọ wà nù Málíkì lọ́gbàá wa àti Bayhaqi pẹ̀lú sanadu tó kíni ọ tó gbádùn dáadáa. Káti ẹ̀ ní hadith mọ̀kú kù ni. Ẹ̀rí fún gbà tí Umaru máa wí ọ̀dà àpò ànẹ́bí gbé òfin sọ̀rọ̀ yẹn. Inú àmì tẹ́ ẹ sì fi mọ̀ wọ̀ ó fún nìyẹn. Òní pé kìí ṣe pé sáàbí sọ wípé látọ̀dọ̀ ànẹ́bí ó ní mọ̀ ó fún nìyẹn. Ṣùgbọ́n Sheikh Al-Albani rahimahullah ta'ala ìbádà ni. Àwọn sábẹ́ ò lè mú fi ìjọsìn wá lẹ́nu wọn. Ẹnu wọn ọ̀gbá kí wọ́n mú ìjọsìn wá. Ìjọsìn ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba ló ti wá. Nínú gẹ́gẹ́ tí máa mọ nǹkan kódà kó ṣe pé sọ̀hábà lọ́sọ̀ọ́ náà lè fẹ́ ní hadith mọ̀ọ́kù èyí tẹnu wọn ọba ti gbà táwọn ni wọ́n sọ ẹ̀wọ̀n tó wáyé ajá pé sábẹ́ náà lè fẹ̀sì kẹ́sì fún wa. Ọ̀rọ̀ ọjọ́ tí wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ àwọn sọ̀hábà kì ó ṣe pẹ̀lú tí wọ́n rẹ̀ rí. Tọ́wù lè jásí fọ́dọ̀ afáwa Umar ibn Khattab radiyallahu ta'ala anhu ní hadith yìí takú sí, ó sì ní ìdájọ́ pé hadith yẹn kọ́ alẹ́ lọ́ọ́ gbé bá Nabi sallallahu alaihi wasallam. Tọ́ra àti rí àmì wípé Umar kò ṣeé ṣe fún wọn kọjá sí báwọn ni wọ́n máa kọ́ wa pé ìbílẹ̀ ìfilẹ̀ ìkún tẹ́ máa fi sẹ̀sẹ̀. Ẹ̀kẹ́ta wá sọ fún rí bẹ́ẹ̀ ajá gbogbo àwọn ṣéèkù yẹn àdélé kó wọn dànù nìyẹn. Gbogbo àwọn àsàlátù àsàlájò àti àwọn tàhájù tí wọ́n yẹ fún yín gbogbo ọ̀ padà wọlé ni. Àbẹ́ tí kẹ́sì bẹ́ẹ̀ nígbà wá di àgbà ẹ̀mí mọ́rùn náà mú eléyìí wá fúnra ara rẹ̀ èmi náà fi yìí náà fún ni. Bọ̀rọ̀ bẹ́ẹ̀ tí kẹ́sì ẹ̀ bẹ́ẹ̀ sọ nípa bẹ́ẹ̀ hadith yẹn tó tọ́ wọn takú sọ́dí yẹn sì sọ́dọ̀ Umar torí kò fi ti ànẹ́bí ńgbà tí fi sọ pé ẹ sọ àtẹ ìyá bí àwọn yòókù tá a ti wí yẹn. Bọ̀rọ̀ bá nìyẹn ti clear bẹ́ẹ̀ ṣùgbọ́n ní ìdájọ́ pé hadith tá a lè lọ gbé bá nẹ́bí rí sallallahu alaihi wa sallam torí nínú kẹta mọ̀ tó yé wa yékéyéké òun ni pé láéláé ntọ́ bá jẹ́jọ́ sí a kò gbọ́dọ̀ kẹnu bọ́ pẹ̀lú òrí lásán. Ẹ̀rí a gbọ́dọ̀ kẹnu bọ́ pẹ̀lú òrí lásán. Eléyìí gẹ́gẹ́ bí Ibn Abdul Barr rahimahullah ọmọ kí ọmọ Malik ẹni wọ́n sọ. Ẹ wá rí gbólóhùn kejì tí tàṣàhùdù tún gbà wá, òun ni tàṣàhùdù Àìṣàtà, òun ni ti ìyá onímọ̀ yẹn tí wọ́n sì tún lágbọ́ yẹ́sì Àìṣà radiyallahu ta'ala anha. Wọ́n ní Qasimu ọmọ Muhammad ẹ máa kọ́ máa kí wọ́n nìyẹn. Ẹ ọ̀sán báyìí wọ́n ní sẹ́rí Àìṣà radiyallahu ta'ala anha tu'allimuna tashahhuda, a máa kọ́ wa látàáyá, wa tushiru biyadiha. Wọ́n ní kọ́dà ẹ mọ̀ pé ìyá wa nìyá pé kódà wọ́n tún máa ń fi ọwọ́ wọn ti kí ni òkun a máa tọ́ka. Tí wọ́n máa wí pé àtẹ̀hìyàtù ẹ̀dìrí àtọ̀yìbàtù as-salawatu az-zakiyatu lillah Assalamu ala nabi tẹ́lẹ̀ kò sí àlẹ́ kàbí tọ̀dọ̀ yà wáyé kàbí. Assalamu ala nabi wa rahmatullah Assalamu alayna wa ala ibadillahi salihin ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Wọ́n níbi yàrá ìṣàmọ́ tí máa ń wí tí wọ́n nìyẹn radiyallahu ta'ala anha. Hadithi yìí wọ́n ní hadithi tó ṣe kíni o tó lálàáfíà nìyẹn náà. Ibn Abi Shayba àwọn ni wọ́n fà yọ. Bákan náà Sarraj àti Al-Mukhallal àti Imam Bayhaqi àwọn náà fà yọ tó jẹ́ irú gbólóhùn ti ìyàwó Àìṣà yìí. Ṣùgbọ́n èyí tó lékè gẹ́gẹ́ bá ti sọ fún wa tó sì lọ́lá jù. Àgbàgbẹ́ ni wọ́n bá ti lé yọ kò ní tàṣàkùdù ó ní o. Ṣùgbọ́n èyí tó lékè mọ̀ bá bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìmọ̀ gbọ́wókè nígbà tí yẹn bá ti tẹ̀gbẹ́ o. Èwo ló wà lókè? Wọ́n ní gbọ́wókè alákọ̀ọ́kọ́ nígbà tó bẹ̀rẹ̀ ẹ̀rùn, gbà tó ń lọ rùkún, gbà tó kó ní rùkún, gbà tó kó rùkún, ọdún mélòó? Ọdún mẹ́ta. Lẹ́yìn tashahhud bọ́yọ̀ fẹ́ kíráka kẹta kò tún ṣe kẹ òun ló wà lókè. Wọ́n tó sẹ̀kẹ́ hadithi Malik ibn Huwayrith kó tó kẹyẹ pé inda kulli raf'in wa khafdi ọba. Ọ̀rọ̀ bó ti rẹ̀ ń sìn kì í ṣe pé kò gbádùn hadith yẹn gbádùn o, ṣùgbọ́n ìwọ ló wà lókè òun ni onímẹ̀rin yẹn hadith Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma. Bẹ́ẹ̀ náà wà lọ́rọ̀ tashahhud tá à ń sọ yìí, èyí tó wà lókè jù wọ́n á pé náà kọ́ ha gbogbo àwọn yòókù náà lè máa ṣe síra wọn ká ní wọ́n gbàgbé súnà ọ̀rọ̀ bó di rẹ̀ ni wọ́n lè máa ṣe síra wọn ọ̀rọ̀ bá nìyẹn di yé. Ṣùgbọ́n tí àfáwọ̀ Abdullahi bin Mas'ud yẹn ló ti kíni o, yẹn ló sì lọ́lá jù kátùgbọ́ lẹ́ẹ̀kan sí. Ó ní at-tahiyyatu lillahi was-salawatu wat-tayyibatu Assalamu ala nabi, àbí sẹ́wọ̀n fàtí káyìí Assalamu ala nabi wa rahmatullahi wa barakatuh Assalamu alayna wa ala ibadillahi salihin.
Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Wọ́n ti kọ́ sínú gbẹ́gbẹ́ wa ti Abdullahi Mas'ud ni wọ́n sọ pé ọwọ́ adìyẹ. Sọ bí eléyà ti rí nìyẹn. Nínú àgbáyé tó wà wà nù hadithi, wọ́n ní sẹ́yìn àwọn sọ̀hábà wọ́n pàtàkì kí wọ́n máa kọ́ yẹn ní àtàyà, bí wọ́n ti pàtàkì kí yẹn mọ sóra tí ó fi kírun. Wọ́n ní gbogbo eléyìí kò sí nǹkan tó fi rinlẹ̀ ju pé ẹgbàá wa Abdullahi Mas'ud yẹn ló sì lé kí ló sì lékè gan. Wọ́n ní eléyìí wọ́n sọ àwọn sọ̀hábà wa àbí àwọn olùmọ̀sọ wípé àlélẹ́yìí òun ni nǹkan bá ṣẹ̀rí àmọ́ àníyànkú làwọn olùmọ̀sọ́lì wọ́n yẹ pé ẹni tí ń kírun máa máa wí jẹ́jẹ́ ni o, gẹ́gẹ́ bá àwọn sọ̀hábà ti máa wí jẹ́jẹ́ lásìkò àdẹ́bí sallallahu alaihi wasallam àti lẹ́yìn ìgbà tá àdẹ́bí jáde láyé. Bóyá wọ́n súnmọ́ àdẹ́bí ni o àbí wọ́n jìnnà sí mọ́sálásí ni. Tọ́ àtìyànjú gbogbo èyí tí Sheikh Albani rahimahullah tí wọ́n fẹ́ tún mẹ́nu báyẹn nípa pé yóò di asalaamu ala nabi. Hadith yẹn abànú Sahih Bukhari àti Muslim. Bí Abdullahi Mas'ud radiyallahu ta'ala bí wọ́n ti wí báwọn yìí nígbà tá nẹ́bí jáde láyé, ó ní ìdájọ́ ọmọ rẹ̀ fún ọdún atútù yẹn náà sọ, kìí ṣe mọ kúkú mọ́, nítorí pé ìbáadà kọ́ ọ̀gbọ́dọ̀ fi làákà ìyẹn jú ẹ̀. Bọ́ọ̀ bá nìyẹn ti rẹ̀ kọ́ ọ̀gbọ́dọ̀ fi làákà ìyẹn jú ẹ̀ tó bí àníyàn ti rí nìyẹn. Báàbù mi ẹnu ọ̀nà àbáwọlé mi ìdàtúfẹ́ wọlé sí. Òun náà lè sọ pé haqqul Muslim ala al-muslim an yusallima alayhi idha laqiya. Ìwọ mùsùlùmí sí mùsùlùmí, òun ni kó sálámà sí nígbà tó bá pàdé rẹ̀. Hadith tó wà lábẹ́ rẹ̀.
حدثنا إسماعيل قال حدثنا مالك عن العلاء بن عبد الرحمن عن أبيه عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: حق المسلم على المسلم ست. قيل وما هي يا رسول الله؟ قال: إذا لقيته فسلم عليه، وإذا دعاك فأجب، وإذا استنصحك فانصح له، وإذا عطس فاحمد الله
Fahamidallaha.
فشمته، وإذا مرض فعده، وإذا مات فاصحبه.
Wọ́n ní haddathana Ismail sọ hadith yìí bọ́ ní Malik sọ fún alátọ̀dọ̀ Al-Ala bin Abdurrahman àbí látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu látọ̀dọ̀ Anabi sallallahu alayhi wa sallam, wọ́n lọ Anabi sallallahu alayhi wa sallam sọ yìí pé haqqul muslimi ala al-muslimi sitt. Ìwọ̀ tó pe dandan kí mùsùlùmí pé fún mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ mẹ́fà ni. Qila wa ma hi. Wọ́n wá bí anabi léèrè pé wo ni? Wọ́n ní bẹ́ẹ̀. Idha laqaytahu fasallim alayhi. Tọ́ ọ bá pàdé mùsùlùmí, ìwọ̀ tó kọ́kọ́ pé fún ni pé kó sálámọ̀ sí. Ìkejì, wa idha da'aka fa ajib. Tọ́ba wá pé ọba pè jẹ pé kó wá bóun jẹun, ó yọ ń ṣèyàwó kí kó pé ọfọ́ òde òkú o, ó ń ṣèyàwó àbọ̀dé wa jẹun ọdún lọ́dún léyà ní bọ̀ yìí, wá jẹrin léyà lọ́dún lóòótọ́ mọ̀ fún ọ̀fẹ́rẹ́ léyà ìyẹn ò pé ọba tún fún ọ àpé yẹn ìjókòó ẹ̀ka ni ó fi parí yẹn o lè fún ọ ọba rí pé tó ní mọ̀lẹ́bí ni kó fún lẹ́rẹ̀ tó tẹ̀rẹ̀ ọlọ́wọ́ sí ọlẹ́sẹ̀ rí ọ̀fẹ́rẹ́ léyà wa tábà pín kèsì kọ́rọ̀ bá ti dàn sí ìbáyé kó sílẹ̀ ẹ̀kọ́ ń gbòòrò òun náà lọ́fà láti wò pé tó pè ń bá fún ní bá sí títà òun náà bá mú lọ tó bá jẹ́ mẹ́wàá wọ́n padà ti kíni o, wọ́n ní tí wọ́n bá papá fún tán ní máa ń tó pín ní tí wọ́n ti padà tó di náà nìyẹn. Òkè síbẹ̀ yóò fún lẹ́rẹ̀ tó tẹ́rẹ̀. Wọ́n bá yẹ pé ní mẹ́wàá la fẹ́ pín ẹrẹ léyà fún lọ́dún ní tó Ọlọ́run ó jẹ́ oṣù kan àwọn míì náà tó bá dọ́dún tí ń bọ̀ ẹrẹ tọdún ní o tó lè ṣe kíni o, kó tó lè kí ọdún tí ń bọ̀ tó tóbi jù lọ. Ẹ̀rí tọ́ba pé ọ̀fà pè jẹ àpèjẹ ìyàwó òde ìyàwó wàlímà ọ̀pẹ dandan ni wọ́n bá pè ọ́. Àdéhùn yìí pé dandan pé fàájì dá ló ọ̀rẹ́ yẹn. Ìrìnà adábòtà gbẹ́dọ̀ níbẹ̀ lára wa ni. Kí wàá bá mi jẹun dandan ní kan dáhùn. Dandan ní kan dáhùn. Ṣé wàá fi kọ́ndíṣẹ̀ kan bá mú ẹ?
Ẹni ọba tó kọ́kọ́ pè yẹn lè yẹn dáhùn tó bá jẹ́ ní méjì. Lópin ìgbà tí ọba ti sí múnkárù bẹ́ẹ̀. Ẹni tó pè yẹn lọ́yọ̀ òde ìyàwó, ẹnu rẹ̀ ọ̀ká àwọn ọ̀hàdẹ́ rẹ̀, wọ́n bá gbé fèrè bóde. Nígbà wọn tẹ̀rẹ̀ ọba wọn bá kúkú kí wọn gẹ́gẹ́. Àbá àwọn eléyìí ké o, kíní kan yìí là ń kí o, wọ́n ní pàṣẹ làwọn pé torí pé irun múnkárù nígbà tó ti lágbára láti lè bẹ́ ìlú. Tọ́jú ẹ̀sìn ò lè bọ́ bẹ́ẹ̀ kó ṣe pé ìlú yẹn ọ̀bẹ gbogbo àwọn agogo ọjà àtìgbó. Nígbà tó ti lágbára àti ṣe bẹ́ẹ̀ nǹkan èèyàn ní jẹ́ pé yẹn. Àbẹ̀ kọ́ wá ní gbogbo àwọn oníhòòhò lọ́dẹ̀ tí máa wà ń bí àpèjẹ yẹn èèyàn ní lọ. Wọ́n kò sí kọ́ńtíṣàn èèyàn lọ. Ẹ̀rí wọ́n sọ sálá ni bí wọ́n pè mí sí kí ni wọ́n apẹ̀rẹ̀ pé kí wá jẹ máa dáhùn. Àtẹ̀lé wọn láti sọ sálá láìkí apẹ̀rẹ̀ pọ̀. Wọ́n làwọn orí kan náà ọmọ ìyá ọ̀rẹ́ mi. Wọ́n ní á wọ́n ní wọ́n tó ń láìkì jù ní ẹsẹ̀ rẹ̀. Ọ̀gá bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ìyẹn tí wọ́n lè pé kí ní ìkọ̀kọ̀ tó kẹ̀kẹ́ tí wọ́n máa sọ̀rọ̀ àti ẹ̀lẹ́ dáadáa máa ń wà bẹ́ẹ̀ tó lọ. Wọ́n sì sọ Ọlọ́run láìkì apẹ̀rẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ tí àwọn àbí ọ̀pọ̀lọpọ̀ wa wà rò pé kí ni ń bẹ lára apẹ̀rẹ̀ bí àwọn ọ̀kẹ́ ní gbé tán fún yẹn. Òjijì Ọlọ́run sọ pé tí wọ́n bá pè ń fún apẹ̀rẹ̀, ó tún wá pa àwọn àdé láwọn ìdá ẹ̀yìn tún mi là kọ̀rọ̀ ẹ̀yìn. Tí wọ́n bá pè yín gẹ́gẹ́ bí apẹ̀rẹ̀ ní kẹ́ ẹ wá jẹ. Àjíbù ẹ dáhùn náà. Tó nípa bẹ́ẹ̀ ẹ̀tọ́ kejì tó yẹ ká gbé fún mùsùlùmí ọ̀ bá gbé ọ̀fà pè jẹ lọ. Má jẹ́ kí wọ́n rí bí ò lé yẹn. Kó tẹ́lẹ̀ bí òfin kó lu ẹgbẹ́ mọ́ nì sí nìyẹn o. Wọ́n tẹ̀ ní ká má pè lẹ́gbẹ́ mọ́. Tí òfin kó lu bídíà títí dì sí. Lójú ọjọ́ ó kò bẹ́ẹ̀ ni. Lọ́ba tó dé ilẹ̀ ta ní ọ̀wà ìwọ dálẹ̀ rẹ̀. Ó rí pé ọkọ̀ fàyà lásìkò tó fi ń para ayé yìí. Ìwọ sọ pé wọ́n fẹ́ sòdì já máa wò bọ́. Sọ pé sòdì bọ́yọ̀ rẹ̀ ní já bọ̀ ní rẹ̀ ní jẹ́ já máa wò bọ́. Àgàgà tí wọ́n ti kọ́kọ́ bọ̀ kó jèrè sòde ọ̀wà nkárà kọjá ẹsẹ̀ mú. Òun ò sí àníwá wá wá náà. Ẹ̀hẹ́ ẹ̀yẹ́ tẹ̀ mò ń sọ ò ní béèrè owó òsì ní lọ́pàá sọ Kẹ́mi kọ́ ọ̀wọ̀. Òun ò sí wá níwá. Nígbà táwọn afá wa tí wọ́n ṣe ìyàwó fún àbúrò wọn lókè òwò tá a lọ. Abára àwọn ẹ̀rọ ọlọ́wọ́ bá kẹ́ tí wọ́n dé lábá ẹ bá ní àwọn tó lòdì kẹ̀kẹ́ ni. Mélòó yẹn ní sàkíyèsí àyìnlá ẹni tó ti du adúgbàgbà Haúsá ti kiri ataki. Tóòrùn ti pa lálà ti la. Àwọn tó lòdì nìyẹn. Sọ pé láwọn sọ̀sọ́ láti sọ wípé ṣáàbù lè wà líìnà. Wà líìmọ̀ ọbú àpèjẹ ẹbú. Wọ́n lè fi pé àwọn ẹni tí ọ̀fẹ́ lọ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ wọ́n kàn gámàlà ni wọ́n sì túká. Wọ́n kẹ̀ fọ́ ọgùn wọ́n mú ẹrẹ báyìí wọ́n á kọ́ lábáyìí. Eyín ẹlòmíì ti fẹ́ ká tẹnu wọn náà tẹ́lẹ̀. Wọ́n kẹ́ ajá kíkiri jẹ́ báyìí wọ́n bá fi ilẹ̀ wọ́n fi tọ́ kó wọ́n gbé lẹ́kùn sẹ́ni tí ó lè fẹ́ jẹ mọ́. Ṣáàrù lè wà líìmọ̀. Sọ pé ẹni tí ọ̀fẹ́ lọ ni wọ́n pè mí kẹlẹ̀ má débẹ̀ ta. Wọ́n lè lórí ọlọ́nu wọn oúnjẹ tí ó fi jẹkẹ yóò fi gbé dání tọ́lẹ́rù ń bá kí wọ́n má bògùn sójú o. Àti báwọn olóṣèlú ṣe máa ń ṣe nìyẹn. Ọ tó bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa ń gba ẹ̀sùn àmàlà ní òde ìyàwó. Ó tó bẹ́ẹ̀ kọ́ gbà gómìnà yìí lè gba ẹ̀sùn àmàlà lóde ìyàwó. Àbáwọn aláṣẹ yìí tó bẹ́ẹ̀ yá gbé ẹ̀sùn àmàlà síwájú lóde ìyàwó. Yọ fẹ́ fẹ́ o ẹ̀sùn àmàlà bò ó. Nígbà tí o sí kẹ̀kẹ́ sí lẹ́wà kò sí payà kẹ̀kẹ́ ṣé kájọ ẹgbẹ́ wá bíbá yìí kájọ àmàlà wa. Àbí kí ni wàhálà? Èyí ọjà wa àpèjẹ. Àpèjẹ dẹ ní kò nídìí kọjá ìyàwó lásán. Ó sọ fún wa ẹgbẹ́ ẹjẹ́ àjí padà sí ìyàwó nìkan. A lè máa gbìyànjú ẹ̀ ìjọ àlàmísì, ìjọ ìsìn kí mo fẹ́ kẹ́ wá sínú lọ́dọ̀ àbí kọ́ kẹ́ oṣù kẹ́kú sáwẹ̀ náà mo fẹ́ kẹ́ wá jẹun lọ́dọ̀. Ọ̀kẹ́ náà ọmọ ìyá ti ń ṣe òun náà ti pààtì nísì. Ọlọ́run jẹ́ oṣù lè rẹ́ tirẹ̀. Ó lè pè wá gbà mí yóò pa tòlótòló fún wa. Ó lè kó didi ẹrẹ́ gbà mí. Ó ti tẹ́ méjì tó ti pè wá rí. Ẹ dákun ẹjẹ́ ayé súnà yẹn. Súnà tó ti kú láwùjọ wa gidi gbà àpèjẹ. Ẹni tó rẹ̀ máa ń ṣẹlẹ̀ nígbà tá wà láyé tí wọ́n kàn lọ pé ẹ wá jẹun. Àwọn kankan lọ́wọ́ àti ẹyẹ bá lọ kí wọ́n tẹ̀tẹ̀. Oúnjẹ tí wọ́n wò kí òní téèyàn náà yóò fi yẹ yín. Ọlọ́wọ́ fi bùkún. So nípa bẹ́ẹ̀ tó bá gbé ọba péjẹ ó lè já péjẹ lásán tí ò ní ìtumọ̀ kẹ̀kẹ́ kì í ṣe pé kì í dẹ̀ sí pé wọ́n dẹ́ bọ́ fún. Kò sì ṣe àsáró pẹ̀lú tẹ̀lẹ̀ yìí. Àbí kò sọ̀rọ̀ màlà ẹ mọ̀ ká sàrà tá a máa ń jẹ láàárọ̀. Ní mọ́sálásí la ilaha illallah. Ńbẹ láti kọ́ bá sì sì yára jàmẹ́là àtọ́bẹ̀ lásán. À ń ká súpà tó bá yà fà tó bá tí àwọn bàbá ìmọ̀ọ́mù tó bá ti gbé tí wọ́n gbogbo àwọn olóyè mọ́sálásí.
Ìpín yòókù tó kù báyìí ṣé àfẹ́rẹ́ kẹ́ wọ́n ká wà nǹkan ọbẹ̀ kẹ́mẹ́kẹ́mẹ́ ni ẹni ọba yára ní kiri ó gbé. Ẹlòmíì tó bẹ́ẹ̀ ti bù yí tó kú àtẹlẹ ọba yìí yọ̀ họ ni. Ìdèláyé ọ̀sẹ̀ ìjọba yìí. Tí èsè yìí tí wọ́n dá fún yẹn sọ pé yẹn lèyẹn kẹ́ òfin mọ́ fẹ́ sí àpèjẹ. Torí bẹ́ẹ̀ inú wọ̀tọ́ gbọ́dọ̀ pé fọmọ ìyá rẹ̀ tó bá pè ọ̀fà pèjẹ wọ́n gbọ́dọ̀ sọ pé kí ló pè mí fún yìí. Abẹ́ wa gbà mí lẹ́wọ̀n tó pè mí. Ẹ̀rí dá lóhùn ìwọ kejì tàbí ìwọ kẹta. Wọ́n yí dá sàǹsàḥẹ̀kà fáǹsàḥlà. Tọ́ba ní kò ṣe wá sí fún ṣe wá sí fún wọ́n pé mo fẹ́ kó ṣe ìkìlọ̀ àbí ká sọ pé ìjíròrò tọ́ba ní ìjíròrò rẹ̀ bá ṣàbòsí fẹ́ nìyẹn. Àwọn ẹlòmíì máa ń yẹ alábòsí o. Ẹnì fáyà dẹ̀ pa alágbègbè wọn láyé jẹ̀rẹ̀mọ́ nẹ́kùn shana'anu qawmin ala alla ta'dilu i'dilu wa aqrabu lit-taqwa. Ìkórìíra àwọn èèyàn kan àwọn ẹnìkan ẹ má jẹ́ kó ṣe kí ni ọ ọmọ yín dẹ́ṣẹ̀ débi bẹ́ẹ̀ wá fi ní ìsìn dọ́gba dọ́gba yẹn gẹ́gẹ́ ní ẹsẹ̀ òun gẹ́gẹ́ ni ó súnmọ́ ìpayọ̀ Ọlọ́run ọba jùlọ. Ẹlòmíì nítorí ìkórìíra tó ní sẹ́nìkan òun ni wọ́n á bá jíròrò lé lórí. Ó lè jágbọ́ fẹ́ fẹ́ yà ó, ó lè jágbọ́ fẹ́ lọ́kọ. Ta ló pè é tó wọ́n tọ̀ ń pè ẹ eléyìí ké ẹ tó tún gbogbo jẹ̀mẹ́, ó tún gbogbo jẹ̀mẹ́ ká tọkọ̀ dẹ́nu gbogbo ẹ̀. Ẹ̀yẹ tó lè rí bẹ́ẹ̀ tó bá wọn sáfà ni àbá tálákà ni kò lówó dé bọ́yà ọlọ́ọ̀fẹ́ ẹ mọ̀ pé ń sòdodo bẹ́ẹ̀ nàbẹ́ sí Gẹ̀ẹ́sì. Wàláyà àwọn èèyàn ti bẹ́ẹ̀ ṣe pẹ́ lómi sì fẹ́ ìfẹ́yàwó ní àwọn tó sí bíbá ìwà láì wọ́n sì yí kọ́. Nípa àwọn oníjàmbá jàmbá àwọn oníbídíà yẹn wọ́n ní ẹ má kó wọn lẹ́gbẹ́ mọ́. Wàláyà wọ́n dẹ̀ yí kọ́ pé ọ mẹ́ni tó ń lọ fẹ́ ni. Ọ̀fẹ́ fẹ́ lágbájá ó kò níbi gbọ́ bọ́ bí àwo. Ọ̀rẹ́ pé bóòlù lójú kẹlẹ́ ni. Ìyẹn sọ ìyẹn sọ igbá ya rẹ̀ bọ̀ ìyẹn sọ òdodo tó yẹn mọ̀ nípa ènìyàn. Ẹni yìí inú ẹ lé, ẹni yìí ọ̀háwọ́, ẹni yìí máa ń kọ́ rẹ̀ rọ̀bẹ́tìgẹ́tì. Obìnrin mi ò láìkì nǹkan bẹ́ẹ̀ o. Obìnrin mi ò tó ń láìkì òní pé kẹjọ wá jókòó. Máa ń lálejò, máa ń gbàlejò, yóò sì gbàlejò títí kọ̀kọ̀ láti wọlé létà wa o. Òrìrì ìbàjẹ́ o. Ẹ wọ́n pé nǹkan tí yẹn mọ̀ nípa ẹni yẹn lè yẹn sọ. Yẹn ni pé tó bá béèrè ìjíròrò rẹ fáǹsàlà. Yẹn ni pé lo inú mímọ́ pẹ̀lú rẹ̀ kó fi sàlà kó fi ṣe nàṣí àyà. Wàyí dá àtọ̀ àbọ̀tí fẹ́ báyẹn dòwò pọ̀ abẹ́ẹ̀ tí kẹ́sì ẹ̀ mọ̀ kó pọ́ síbù. Yẹn fẹ́ wádìí pé ẹni mo fẹ́ bá dòwò pọ̀ yìí. Bóòlù mọ̀ ń kẹ́rùn pé kó wòye sí dáadáa. Torí ó ti tó ẹ̀sùn rẹ̀ méjì tí wọ́n mú wá sí ọ̀dọ̀ mi. Tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ìyẹn lè má máa dá akọ pé lágbájá dàmẹ́lú. Ṣùgbọ́n nǹkan ẹ̀rìn náà ó dojúrú bẹ́ẹ̀ yẹn náà ni. Tó àwa ó lè máa ṣe bẹ́ẹ̀ kọ́ máa ṣe bẹ́ẹ̀ sí wọ́n o. Ọ̀rọ̀ yẹn ò tí ì clear. Ṣé kó possible dáadáa? Ẹni tí yẹn wò pé ẹni bí lè yẹn mọ̀ sí, ó lè padà tún bẹ́ẹ̀ lómi ìṣe kó sì má ṣe rú nǹkan yẹn. Èèyàn ṣàlàyé yẹn ní àsọdájú bẹ́ẹ̀ yẹn. Wàyí dá àìsàn ìwọ̀ kẹrin. Tó bá wá sí fàhámìdàlá tó wá dúpẹ́ fọlọ́run fọṣàmìtì. Ọ̀sọ̀ fún yín pé yẹn hàmùkàlà. Ìwọ wa ni èèyàn gbọ́dọ̀ fóònù rẹ̀ yẹn gbà àrífín ilé ìgbẹ́ ọmọ kékeré yìí tó ṣe alhamdulilayi náà ní máa dá lóhùn. Ẹgbẹ́ yọ̀rọ̀ òjà lè kí là ń rí lórí kàlá tuntun náà ọmọ tuntun ní. Ẹ ọ̀pẹ́ lómi máa ń jọrọ ẹ lójú débẹ̀. Wáyé dá mọ́rídọ́ fàájì. Tó bá wá rẹ̀ ìwọ̀ kẹfà lọ́bẹ̀ wo. Tàlá àwa náà ṣe tàlá kí àwọn àdéhùn ìyá kọ́ ọ wa ni. Wọ́n ní fàájì. Ìyàtọ̀ ń bẹ láàárín àlìyádàtù wọ́n ziyaratu. Ànábì gbogbo sallallahu alaihi wasallam wọ́n sì gbọ́ lára dáadáa àwọn ìdílé rẹ̀. Nígbà tó sọ sẹ́lá àwọn àfa àwa kọ́ wa ń jọ́ nìké. Òwí gbólóhùn fọ́sùn àwọn òdìbò lórí.
Gẹ́gẹ́ ká sọ ká tètè sáré sí kí ni o ká gbé sí ṣé ká ọ̀dà láyé rẹ̀ ní àbí òní ká gbé sí inú bákẹ́tì àbí ẹ sọ pé afẹ́ padà afẹ́ dọ́rọ̀ padà rẹ̀ ìfà òjò ó ti jẹ́ tí o sọ pé fọ́sùn ìfẹ́ sọ pé lọ́ọ̀ bá láàrẹ̀ wò wọ́n ní bọ́kẹ̀dí wí ni torí ziyara nìyí òun lè máa wáyé ní ìdákùnrin òun má fi dá láì níyì tọ́ba bẹ́ẹ̀ wò lóṣù yìí o lè tún jẹ́ ó tó bí oṣù kan àbóṣù kan àbọ̀kọ́ tó lọ bẹ́ẹ̀ wò sábà dé pé ètò ti ń bọ̀ ó sì mọ̀ ọ́ dé tí wọ́n bá dé nígbà táwọn olùmọ̀ àlàtàn. Ìmọ̀ọ́nì rẹ̀ ò sì gbà pé oúnjẹ ní méjì lè yọ ẹni mẹ́ta oúnjẹ táwọn òbí ò lè bá wa lọ. Ọmọ gbàdé tí ọba dé báyìí dé àsìkò àmàlà ni wọn. Tó ziyara ó fi ẹ̀ pé ìdákúrekú níní. Àwọn sọlá wa wí gbólóhùn ziyara torí èèyàn lè wá ẹ̀gẹ́ ó lè jẹ́ lẹ́yìn ọdún kẹlẹ̀ yóò tó bẹ́yẹn o. Ṣùgbọ́n pé fàáhùn ìyẹn ni pé máa lọ lóòrèkóòrè. Ẹ̀yìn tí wọ́n máa ń sọ léyìn pé náà àwọn súnà tó kú láwùjọ wa ìtẹ́nu ẹ̀ ní. A lè ti lùsì àwọn èèyàn rẹpẹtẹ. Àsìkò ìgbà tí èèyàn máa ń sábà múra àti jìnnà sọ́lọ́wọ́n bá jù nígbà tó bá rẹ̀ yẹn. Tádé ò bá rọ́ọ̀lù yẹn. Ngbé yẹn bá wájú tọ́wọ́ ẹ̀yìn, tọ́wọ́ àárín, tọ́wọ́ ọ̀tún, tọ́wọ́ òsì tí ọ̀rẹ́ nìkan ni. Lórí àtẹ̀mí náà wá ní. Àwọn ọmọ yàrá ní Ṣakí, wọ́n sọ̀rọ̀ dókítà wa Sharaf Hafidhahullah. Wọ́n ní àwọn èèyàn máa ṣe ẹwà gbá ẹwà wò gbọ́ ọ̀rẹ́ wọn kọ́ ọ̀rẹ́ yẹ. Wọ́n ní bàbá bá pinnu pé ẹni bá ti pa àwọn oníjà wọn ò ní dáhùn. Ṣé wọn tó ti ṣe ìjẹ̀gbá àmọ́ ọ̀nà ní kíní ti ń bẹ lọ́rùn wa yìí. Ẹlòmíì tí ọba jẹ́ ní ńlá bẹ́yẹn tí èsì yẹn pàtàkì bẹ́yẹn wọ́n lè wò pé wàyí o àti dáwà òun náà. Kí ló yọ à nígbà tí wọ́n fẹ́ẹ́ lò mí pa tẹ̀sán fáwọn èèyàn ẹ̀ bí ọ̀kẹ́ tó ló sọ wípé ẹsẹ̀ gìrìgìrì nílé àjọfẹ́ kú gbọ́ ẹnì kẹ̀kẹ́. Ọkọ̀ wọn ṣe dàbí ẹni pé èrò pọ̀ ẹnìkan wà pé èrò pọ̀ yóò ká yẹ kẹ́kọ̀ọ́ wájú wọ́n jẹ́ ọ̀rẹ́ ọ. Ẹyẹ àdírí kódà àwọn èèyàn padà gbàgbé pé kékeré kú. Èmi jẹ́ àti mo ti kú ni. Wọ́n ní kéèkú. Fàáhùn ìbẹ̀wò ní kíni o òrèkóòrè. À ń lùsì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú sísí yẹn. Tí wọ́n tẹ̀lé sí ibi láwọn ẹ̀tọ́ sí pé ìmọ̀ ni wọ́n kọ́ lẹ́yìn sẹ́bi kọ̀wé tí ò lágbára. Mọ́ bàbá kan gbàdá fi ń kéwú jèlò bàbá aláàbò. Bàbá ní àgbàlagbà ni wọ́n àgbàlagbà wọn fi wá kéwú wọ́n ti bímọ bí ó toru wa dáadáa. Wọ́n á jẹ́ níta àjọ kéwú lọ́yìn mọ́sálásí ọjà láyé àtijọ́. Ibi 91 ayé àtijọ́ náà sáà ní torí wọ́n sẹ̀ bí ọ nígbà ni. Tó bàbá yẹn dẹ̀ ni wọ́n ní gbìyànjú gẹ̀ ní gbìyànjú kọ́dà títí dì sí tí wọ́n bá sì wà láyé lórí mo ti bí wọ́n ti pẹ́. Ẹ bá tún pàdé lárúbá náà wọ́n wà. Gbogbo ìgbà yẹn náà wọ́n sọ lárúbá dáadáa. Nígbà yẹn tá a sì jọ jẹ́ ọmọ ọdún kíláàsì ìgbà yẹn. Báyìí sẹ̀kẹ́ ti kì wọ́n fún mi. Kì í sọdún kẹ̀ kì í sọdún méjì wọ́n pẹ́ bẹ̀ ní. Àwọn sì láládé àdó akẹ́ẹ̀dí gbé kíní ìjọ rẹ̀ ní lọ́wọ́ báyìí nígbà tí ó fi lè kíní tí ó fi lọ. Gbọ́dọ̀ fi wá sẹ́yìn láyé àtijọ́ yẹn. Ìjọ kẹwàá bẹ tẹ́mi náà padà rí wọn. Àwọn ń sọ̀rọ̀ bàbá ní pé àwọn ti pinnu pé àwọn ò di kọrin yóò. Kí ló dé wọn níbẹ̀? Ní ìrí wọn náà kọ̀sẹ́nì kẹ́kẹ́ ní mi. Kò sí mùsùlùmí kẹ̀kẹ́ tó sálá ní yóò ti di ọdún báyìí. Wọn ò sì yé wa. Tí wọ́n mọ bóun ṣe tó yìí, wọ́n wá ń gbé tiwa, wọ́n mú wa wọ́n sì yẹ. Ibi tẹ́lómi ti ẹ̀wọ̀ rádé yọ máa pé tí mo bá lọ ìdí kẹ̀kẹ́ tí mo lọ ọ̀ya kúkú ní lọ gẹ́rẹ́. Ọ̀sẹ̀ kan yóò dòṣù kan, oṣù kan yóò dọ̀dún kan, yóò dọ̀dún méjì. Yóò àti máa di àárẹ̀ ti pé ẹnìkan kẹsàn-án jẹ́ tó fún òbí ẹ̀fẹ́ tí mo ti tó oṣù kan tó ti débẹ̀ kẹ́yìn. Ń bẹ láyé ọdún kẹta tẹ́mi ti débẹ̀ ni. Ọlọ́run ọba ńlá dẹ̀ ni a máa ṣe bẹ́ẹ̀ nínú àkọọ́lẹ̀ rẹ̀ ńgbà mí yóò ní ká àìsàn di ẹlòmíì mọ́lẹ̀ rẹ̀. Ọlọ́run sì lè padà túlẹ̀. Òbí òkè. Ọ̀kan náà àwọn ẹnìkan àjọ kí ó ń dè lónìí ọlọ́ láti gbàgbà tí wàá ṣe kí ó yẹn náà àìsàn ti máa mú. Wọ́n tún ti wọ́n ti bá ti kẹ́ mọ́ náà kẹ́ báyìí àtúntò wọ́n tún ti wà lórí fúnlẹ̀mù rẹ̀ báyìí. Ọlọ́wọ́ àwọn àti rẹ̀ ìké pọ̀ lọ́dọ̀ ọlọ́wọ́.
Níjọ́ kẹtọ́ wá rí mi wá ní nínú gbogbo atajọ kẹ́kọ̀ọ́ nígbà ń sọ̀rọ̀ pé tí ìbá ṣe báyìí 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 gbogbo àwọn yẹn wọ́n fi gẹ̀ẹ́dẹ́ fún wọn orí. Ẹni yẹn tó wà ní òṣòro mi lọ́wọ́lọ́wọ́ ẹ sì wá wọjọ́ láti bí 89. Ìgbọ́n ni wọ́n sọ pé sẹ̀ fún bí kó lójijì ọdún kẹlẹ́ bí kìíní gbogbo oríṣiríṣi. Ó tún wà bẹ́ẹ̀ báyìí. Nǹkan ìpọ̀ lọ́dọ̀ Ọlọ́run ẹlòmíì tá dánwò ọ̀kẹ́ ẹ̀dẹ́ máa sọ pé tóun ti kí lòun ti ẹni tóun ti. Tàbí láyà Ayúbà alayhi salatu wassalam alẹ́ bí Ọlọ́run ní 18 years 18 years ẹ̀dá kò kí ló ṣe Ọlọ́run mú aládẹ́wò. Òye kí ẹni tó yẹ kó ṣe kí ni o tí wọ́n ń sábò sí fún tó yẹ kó kẹ̀sí kí ni kọ́rẹ́ lọ́wọ́ òjò bẹ́ẹ̀ lọ Ọlọ́run kẹ́ máa dẹ́wò yẹn wá. Òye ọdún méjì lóde. So nípa bẹ́ẹ̀ àwọn sọ̀sálà wa sọ pé tó bá rẹ̀ ẹ̀tọ́ tó máa gbé fún fàáhùn máa bẹ̀ wò lóòrè kó. Jẹta mẹ́lẹ̀ wa a lè fi ilẹ̀ bẹ́ẹ̀. Ìbáwá àti ilẹ̀ làjọ ń gòkè gòkè godò tẹ́lẹ̀ tó torí bó ṣe rí. Òyà gbé ẹ̀dàgbọ̀n ẹja yí padà pàápàá jùlọ àwọn àtàbájọ ní súnà ẹni tó bá rẹ̀ láàrin wa ìjà máa rántí bí ohun tó dé bá yẹn á jìnnà sí kọ́sẹ̀lẹ̀ sáwọn náà. Kì í dẹ̀ sí pẹ́sẹ̀ kan ló fà tó bá tiẹ̀ wá jẹ́sẹ̀ ní ó ń dẹni bímọ ní pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ṣé báwa sọ pé ẹ̀dàgbọ̀n ẹ̀jẹ̀ ká pàtì tí ò bá wá lẹ́sẹ̀ wẹ̀ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yẹn ó ń lágbèéga ni. Láti wá sọ pé ká pàtì. Ìdáàbò ẹ̀jẹ̀ ká tún jí súnà yìí ká jí dáadáa. Kálukú wa náà ká tètè sì ronú kálẹ̀ ní wa tó wà nínú ìlú láyé sàn káàbí dọ́dẹ̀ ti pẹ́. Tí ẹ̀ náà tiẹ̀ ti fi sẹ́yìn ọgbọ́n ẹ̀mí bínú nù. Ní tí wò tẹ́lẹ̀ àti ẹ̀sìn padà gba àwọn àfáàní òbí rí kẹ̀kẹ́ sí kó wájú. Òun ní òjé tiwa ẹlòmíì kò sì jù bẹ́ẹ̀ lọ kì í ṣe kó láníyàn burúkú kan. Ṣùgbọ́n wò gbá lásìkò yìí ṣe rí. Sáwa da kóhun débẹ̀ yẹn kó tẹ̀ sí 500 naira àbágolo mílíkì méjì tí kò yẹ kóhun mú lọ torí ọba òkú pàṣẹ kódà kó sì sọ̀rọ̀ lásán tó. Dálọ́kẹ̀rẹ̀ torí bẹ́ẹ̀ yẹn ní ìsìn ó ní bùkátà sí wa lásìkò yẹn. Torí ọba wà láàrin kan láàrin akáwọ́ pàṣẹ kí ìrọ̀jà ìwọ tó sì gbọ́dọ̀ borí jù òun ní ìjà ní kọ̀rọ̀jà. Onírẹ̀kẹ̀ lọ́gbọ́dọ̀ pọ̀ jù pẹ̀lú kọ̀ǹdíṣẹ̀ tó wà yìí. Ẹ̀ka bó ṣe wá ń ṣe wú pọ̀pọ̀ yìí ó sì wá lè dìde o. Kọ́dà ẹnìkan jẹ mẹ́ta lérò pé ibi tí wọ́n bá lọ ní àbí bó ṣe padà dìde o. Àbí bí nǹkan yẹn ti padà rọrùn àwọn ọ̀rọ̀ àkàwé oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Sọ nípa bẹ́ẹ̀ ìwọ ẹlẹ́ẹ̀kẹ́ fà ọ̀yídà mọ́tà fàṣàbù. Tọ́ba ti wá di wípé bá rẹ́ débòjì rẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé tẹ́lẹ̀ wọ́n sọ pé wọ́n tún máa tẹ̀lé lọ́ máa lọ fojú rírì kúrì. Àlẹ́ wọ́n sọ pé ẹ wọ́n gbogbo tẹ́ bá ṣe ẹjọ́ jẹ́ kẹ́mẹ́kẹ́mẹ́ o, ẹjọ́ jẹ́ kẹ́mẹ́kẹ́mẹ́ o. Ẹni wọ́n fẹ́ sí ilé tí máa ń kẹ́jú bẹ́ẹ̀ rí tẹ́lẹ̀. Tó yọ sọ pé aago báyìí ló yẹ ká débi nǹkan báyìí, òun náà ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Yóò sì pẹ́ ni yóò yá ni bí ọlọ́ wọn náà lọ bẹ̀. Ẹni gbogbo ẹ̀ náà pápá náà láti gbogbo ẹ̀ pápá ẹ wàhálà yín kọ́, wàhálà yín kọ́, kí ni eléyìí òtún ti jì tó. Àgbájú lọ sọ bá kí wọn máa wò ká lórí ọlọ́. Ìdánwò kọ́ dájú ni pé a lè sọ wípé ilẹ̀ tá a fẹ́ gbẹ́ nìyẹn tí a sì gbẹ́ látàrọ̀ báyìí tí ó fi di alẹ́ kó kókó pọ́sibù kò rí bẹ́ẹ̀. Eléyìí òtún ti dá báyìí ẹ sì máa dára tẹ́ bá dà wọ́n bá bínú máa gbé kele jù lẹ̀. Ṣùgbọ́n rẹ̀ wọ́n ti pé ibi tí ó sùn ká ṣe dáadáa, aṣọ tí ó wọ̀ kí gbogbo ọ wà kó wà dáadáa tó tún ní bùkátà sí lọ́dọ̀ wa. Sọ nípa bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀kọ́ ìdáhùn sọ̀sálà tó tún fi ń kọ́ wa ẹnu ọ̀nà àbáwọlé mi ìtawọlé sí báàbù yusallimu al-mashi ala al-qa'id.
حدثنا سعيد بن ربيع قال حدثنا علي بن المبارك عن يحيى قال حدثنا زيد بن سلام عن جده عن أبي سلام عن أبي راشد الحبراني عن عبد الرحمن بن شبل قال سمعت النبي صلى الله عليه وسلم يقول: يسلم الراكب على الراجل، وليسلم الراجل على القاعد، وليسلم الأقل على الأكثر، فمن أجاب السلام فهو له، ومن لم يجب فلا شيء له.
Ààrẹ hadithi tí ó wà lábẹ́ eléyìí pé àkọlé yẹn ẹni tí ń rìn ní ọ̀sálámọ̀ sí al-qa'id ẹni tó jókòó.
Wọ́n ní haddathana Sa'id bin Rabi', Sa'id bin Rabi' haddathana wí hadithi wa. Wọ́n ní Ali ibn Mubarak yẹn náà sọ fún alátọ̀dọ̀ Yahya, wọ́n ní Yahya sọ wípé Zayd bin Salam haddathana ó wí hadithi fún wa wípé alátọ̀dọ̀ bàbá bàbá òun tó ń pè ní Abi Salam, látọ̀dọ̀ Abi Rashid al-Hubrani, látọ̀dọ̀ Abdurrahman bin Shibil, wọ́n ní mo gbà Nabi sallallahu alaihi wasallam tó ń sọ báyìí pé lè yusallimi rakibu ala rajili, kẹ́ni tó gùn kẹ́yà máa sálámọ̀ sẹ́ni tí ń rìn. Sọ̀rọ̀ bá ti gbọ́ wa. Wọ́n lè yusallimi rajilu ala al-qa'id, ẹni tí sì ń fẹsẹ̀ rìn fóun máa sálámọ̀ sẹ́ni tó wà níjòkó. Wọ́n lè yusallimi li aqallu ala al-akthari, ó sì bá àwọn tó kéré àwọn èèyàn díẹ̀ ni wọ́n sálámọ̀ sáwọn ẹni tó pọ̀. Ọmọ ní ajaba sàlám, ẹni ọba wa dáhùn sálámọ̀ àbúwálá òun máa gba aládàá o. Ọmọ ńlámù yóò jẹ ẹni tí ọba wa dáhùn sálámọ̀ o, ọlá ṣe àlà òní ládàá kankan tí ó gbà. Òní ládàá kankan ó fi hàn pé ẹ̀yà jájọ ojú ládàá bí ròsì pọ̀ tó yẹn. Látàrẹ níṣẹ́ nìkan lọ ọ̀sálámọ̀ tí gbogbo àtàwà ń kalẹ̀ gbogbo alẹ́ sáré ṣe kí ni o wà ní ìkùn sàlám. Pẹ̀lú hadithi tá a kí ó débẹ̀ yìí pé ẹni ọba dáhùn sálámà òun lọ́ máa gba aládàá, ṣùgbọ́n ẹni tí ọba ti dáhùn sálámà ọ̀là ṣayé àlà sí nǹkan kan fẹ́ nìyẹn tí ó gbà bí ti wù kọ́mọ. Wọ́n ní sábà wo hadith yẹn wọ́n lá máa rí ìtọ́ka tó lágbára ìpè yẹn kẹ́sì lè dán ti di jàmáà lóhùn gbà mí. Báwa táwa tó fẹ́ ní ládàá àlè tó pọ̀. Wọ́n ní anabi sallallahu alaihi wasallam ó sojú kòkòrò láti kọ́ àlè ọmọ yìí ní gbogbo nǹkan tó kéré àti nǹkan tó tóbi tí eré bá wà bẹ́ẹ̀. Àti òdodo lọ́rọ̀ Ọlọ́run ọba subhanahu tó sọ ní ìparí sọ́ọ̀tì Tawba, Ọlọ́run ní laqad ja'akum rasulun min anfusikum. Àlójì sẹ́yìn ti wá bá yín, ó ti wá bá yín láàrin ara yín, èèyàn bí yín ni. Ẹ̀rí bọ́lá ń ṣe dáadáa fún wa pọ̀. Ọba nípa lójó ló ní òjíṣẹ́ lọ jẹ́. Kódà kọ́ wà láyé nìsín. Lẹ́yìn pé orí rẹ̀ kọ́ níbi ẹsẹ̀ lọ́wọ́. Ẹ̀wọ̀n wípé ẹni tí ó dùn ọgbọ́n wà sí wọn ò ní pọ̀. Àyẹ̀wò aláǹdẹ́bí tí wọ́n kọ́ pé òun bá ló bu lẹ́sójú yìí àbókùwò wò mẹ́wàá. Àbójú ń bẹ nípa kan. Àwọn èèyàn tí wọ́n fẹ́ dúró wọn ò ní ṣe kí ni wọn ò ní pọ̀ níbi wá sí yẹn. Tó ní kí ló dé pa ẹ̀ wẹ́n tó lóun fẹ́ sọ nǹkan fún wa ni. Ẹ̀rí Ọlọ́run ló ti wá bá yín rẹ̀ ń sẹ́ láàrin ara yín. Azizun alayhi ma anittum. Tó bá jẹ́ wàhálà fún yín á dẹ̀ lágbára lórí ẹ̀. Harisun alaykum. Ẹni tó máa sojú kòkòrò lé yín lórí ni. Gbọ̀ngàn tó bá jẹ́ eré báyìí á dẹ̀ sì kó jọ fún yín. Ó kéré ní ọ̀pọ̀ ní kò ní jẹ́ kó dùn yín. Bil mu'minina ra'ufur rahim. Aláàánú ni, oníkẹ́dẹ́ ni, tí máa ń ṣe kí àwọn onígbàgbọ́ lò. Hadithi mi tó tún wà ní abẹ́lé ìtọ́jọ́ tòkè náà, wọ́n ní hadathana Ishaq.
حدثنا إسحاق قال حدثنا أخبرنا روح بن عبادة قال أخبرني ابن جريج قال أخبرني زياد أن ثباتا أخبره وهو مولى عبد الرحمن يرويه عن أبي هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: يسلم الراكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير.
Wọ́n ní hadathana Ishaq, Ishaq sọ hadithi fún wa, wọ́n ní Rawh bin Ubadah yẹn náà fún wa nírò ní Ibn Jurayj sọ fún mi pé Ziyad ní sábìtù fóun nírò tó jẹ́ ọmọ ọ̀dọ̀ fún Abdulrahman tó gbẹgbà wá ọ̀rọ̀ yẹn látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu àrùtọ́. Wọ́n ní Abu Hurairah sọ kọ́rọ̀ yìí wá látọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Òjíṣẹ́ Ọlọ́run sọ yìí pé yusallimu ar-rakibu ala al-mashi, ẹni tó gùn nǹkan á sálámọ̀ sẹ́ni tí ń rìn. Wal-mashi ala al-qa'id, ẹni tó ń rìn yóò sálámọ̀ sí ẹni tó jókòó. Wal-qalilu ala al-kathir, àwọn tó kéré ni wọ́n dẹ̀ sì máa sálámọ̀ sí Àwọn ẹni tó pọ̀. Ẹni pé lẹ́yìn náà ti dédé yìí tá a kà lókè.
قال ابن جريج.
Ẹ̀rí wọ́n ní dábàá kátó débẹ̀, wọ́n ní ẹ̀rí dábàá wo hadithi, ó jẹ́ nbẹ́nu hadithi at-tawjihat an-nabawiyya, àwọn ìtọ́sọ́nà tó ti ọ̀dọ̀ ànábì wa sallallahu alaihi wa sallam nípa àwọn ẹ̀kọ́ sí sálámà, àti pé kéèyàn dẹ̀ sì sọ ìfura mọ́ ẹlòmíì, àti pé ìfúkálukú ní ẹ̀tọ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú hadith yẹn. Ìfọláfẹ́ni sọ́lọ́lá ìgbéraga fi má dẹ́nu. Òun ló fi di pé ẹni kékeré, àwọn tó kéré ọ̀sálámọ̀ sí àwọn tó pọ̀, ẹni tí ń rìn ọ̀sálámọ̀ sí ẹni tó jókòó, ẹni tó gùn kí ọ̀sálámọ̀ sí ẹni tí ń rìn. Ẹ̀rí. Wọ́n ní Ibn Jurayj wọ́n sọ báyìí pé wọ́n ní Abu Zubair sọ fún nǹkan Jábìrì sọ yìí pé al-mashiyani idha jatama'a fa ayyuhuma bada'a bis-salami fahuwa afdal. Àwọn ẹni méjì ni wọ́n jọ ń rìn lọ, ìwọ́n ń rìn, èmi náà ń rìn, abápàdé àbí akẹ́kọ̀ọ́jọ sójú kẹlẹ́. Wọ́n lọ fáwọn Jábìrì sọ yìí pé ẹni ọba kọ́kọ́ sálámọ̀ láàrin àwọn ẹni méjèèjì fahuwa afdal, ńlọ́lọ́lá jùlọ, ńlọ́lọ́lá jùlọ. Ẹ̀rí. Bákan náà, báàbù mi dáàtú wọlé sí ó ṣe déédéé àwọn òkè náà, ẹnu ọ̀nà àbáwọlé mi.
حدثنا
Wọ́n ní ẹni tó gùn kí wọ́n sálámọ̀ sẹ́ni tó jókòó. Ọ̀yà.
حدثنا نعيم بن حماد قال أخبرني ابن المبارك قال أخبرنا معمر عن همام عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: يسلم الراكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير.
Ó ṣe déédéé tòkè náà. Wọ́n ní Nu'aym ibn Hammad ibn Mubarak fún wa ní Ma'mar sọ pé ọ látọ̀dọ̀ Hammam, látọ̀dọ̀ Abi Hurairah, látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam. Wọ́n ní ẹni tí ó ń gun kẹ́ asálámọ̀ sẹ́ni tí ń rìn, ẹni tí ń rìn yóò sálámọ̀ sẹ́ni tó jókòó, àwọn tó kéré máa sálámọ̀ sáwọn ẹni tó pọ̀. Ọ̀sẹ̀ dédé tòkè náà. Haddathana Asbagh.
حدثنا أصبغ قال أخبرني ابن وهب قال أخبرني ابن هاني عن عمرو بن مالك عن فضالة عن النبي صلى الله عليه وسلم: يسلم الفارس على القاعد والقليل على الكثير.
Káàrí ìyẹn náà ṣe dédé tòkè. Wọ́n ní Asbagh ọ̀sọ̀ hadith yìí fún wọn ní Ibn Wahab fún mi nírò ní Ibn Hani. Ìyẹn náà sọ fún alátọ̀dọ̀ Amr bin Malik látọ̀dọ̀ Fadala, ọlọ́rọ̀ ìwà látọ̀dọ̀ Anabi sallallahu alaihi wasallam. Wọ́n ní yusallimu al-faris, agẹ̀sìn asálámọ̀ sí ala al-qa'id, ẹni tó jókòó, wal qalilu ala al-kathir, ẹni tó sì kéré wọn sálámọ̀ sáwọn tó pọ̀. Ẹnu ọ̀nà àbáwọlé mi tó ní. Wọ́n ní báàbùn hal yusallimu al-mashi ala ar-rakib, ọ̀dà tó lè jẹ́ àtòjíjẹ kọjá sí pé ẹni tí ń rìn asálámọ̀ sẹ́ni tó gùn kan. Ẹ̀yà haddathana
حدثنا محمد بن كثير قال أخبرنا سليمان بن كثير عن حسين عن شعبي أنه لقي فارسا وبدأه بالسلام، فقلت: تبدأه بالسلام؟ قال: رأيت شريحا ماشيا يبدأ بالسلام.
Shurayha. Ẹ̀rí èsì lórí rẹ̀ ìgbé ǹjẹ́ alimọ́ọ̀sì ẹni tí ń rìn sọlẹ̀ sálámọ̀ sẹ́ni tó gùn kan. Wọ́n ní hadithi, wọ́n ní haddathana Muhammad bin Kathir. Muhammad bin Kathir wí hadithi, wọ́n ní Sulaiman bin Kathir fún wa ní rògbà wa látọ̀dọ̀ Hussein látọ̀dọ̀ Sha'bi. Àwọn sọ̀rọ̀ Sha'bi wọ́n lọ́wọ́ òfin òun ò mú kọ́lá òun kọ̀ọ̀kẹ́ sínú pépà rárá rí, òun máa ń hadith. Ọlọ́run pàdé Fárísà, ọ̀pàdé Fárísà látọ̀dọ̀ Sha'bi. Ọlọ́run pàdé Fárísà agẹ́sì, òun lọ́kọ́kọ́ wá sálámọ̀, ọbẹ̀ ẹ̀gbọ́n òun rìn ọ̀pàdé agẹ́sì ọwá sálámọ̀ sí wọn á sọ pé tẹ̀m̀tẹ̀ ọ̀gbọ̀n sálám, ó sì kọ́kọ́ sálámọ̀ sí. Wọn ní bẹ́ẹ̀ torí mi rí ṣùgbọ́n yìí àfàgbà mọ́ọ̀sì àti rìn yẹ́bi dá obi sálám, òun ní kọ́kọ́ máa ń sálámọ̀ sẹ́ni tó bá pàdé ńdọ́jẹ́ kémi náà sí bẹ́ẹ̀ ni. Ẹ̀rí. Wọ́n ní Sheikhna Al-Albani rahimahullah ta'ala, wọ́n ní gbólóhùn hadith ọwọ́ nù Musannif ibn Abi Shayba ọlọ́wọ́ látọ̀dọ̀ Hussein ó ní èmi àti Ṣáàbì jọ wà á wá pàdé arákùnrin kan tó gùn kan. Fabada'ahu Ṣáàbì bis-salam. Ìfẹ́ Ṣáàbì òun lọ́kọ́kọ́ sálámà faqultu atabda bis-salam. Ṣé wọn lọ́kọ́kọ́ sálámà ni wa nahnu rajulani? Táwa méjèèjì sì ń jọ ń rìn. Wàrà kí òun sì gùn kan. Ọwọ́ ní bẹ́ẹ̀ ni èmi ti rí ṣùrọ̀ ìhù tí máa ń sálámọ̀ sẹ́ni tó gùn kan. Wọ́n ní àfi ti ọ̀rọ̀ yìí ọlálàáfíà tó tọ́ làákínà sunnata. Ẹ wo òṣùlùmù táwọn afáwọn máa ń lò. Ọ̀rọ̀ ni ò clear rárá. Àgbọ̀gbọ́dọ̀ yóò gbádùn dọ́dọ̀ àfáwọn ṣùrọ̀ ìhù tí wọ́n lọ fi ti ó nínú àwọn ẹni ìṣáájú rere. Làákínà sunnata. Ẹ̀rí pé kò wọ́n sọ̀rọ̀ òdì. Ọ̀rọ̀ bó ti bẹ́ẹ̀ agbọ́dọ̀ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan. Ìgbè ṣùgbọ́n ohun tó jẹ́ súnnẹ̀ òun ni kọjá sí pé ẹni tó gùn kẹrí ọ̀sálámọ̀ sí ẹni tí ń rìn. Báyìí yẹn ṣe rí nìyẹn. Wọ́n ní wọ́n já sí pé ṣùrọ̀ ìfọ̀ yẹn wọ́n kàn sáré sálámọ̀ sẹ́ni yẹn li maslahatin aradat lahu wallahu a'lam. Bóyá fàtúnṣe kan tó jáde wá lójijì Ọlọ́run lọ́mọ ṣùgbọ́n tó wáyé kọ́rọ̀ súnmẹ̀ lásọ o kò yé rárá. Ẹni tó bá gùn kẹ́ni ó sálámọ̀ síta ní o, sẹ́ni tí ń rìn kò ní ó sì sálámọ̀ sẹ́ni tó jò. Ẹ̀rí ẹnu ọ̀dà àbáwọlé mi ò ní yusallimu al-qalil ala al-kathir. Aláwọ̀ díẹ̀ ni wọ́n máa sálámọ̀ sẹ́ni tó pọ̀. Haddathana Abdullahi ibn Yazid.
حدثنا عبد الله بن يزيد قال حدثنا حياة قال أخبرني حميد أبو هاني أبو علي عمرو بن مالك المصري الجنبي حدثه عن فضالة بن عبيد عن النبي صلى الله عليه وسلم قال: يسلم الراكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير.
Ẹ̀rí kọjá tó pé wọ́n ní Abdullahi ibn Yazid haddathana wí hadithi wọ́n ní Haywa yẹn náà sọ fún wọn ní Abu Hani wọ́n ní Abu Ali al-Jambiya ọ̀sọ̀ hadithi fún kọ́ látọ̀dọ̀ Fadala bin Ubayd látọ̀dọ̀ Anabi sallallahu alayhi wa sallam. Wọ́n ní àníṣe o yusallimu ar-rakibu ala al-mashi ẹni tó gùn kan ní ọ̀sálámọ̀ sẹ́ni tí ń rìn o wal-mashi ala al-qa'id ẹni tí ń rìn lọ́ba sálámọ̀ sẹ́ni tó jòkó wal-qalilu ala al-kathir ẹni tó kéré ní ọ̀sálámọ̀ sáwọn tó pọ̀. Ẹ̀rí ó ti rí tàwọn tó tó akhbarani Abdullah.
أخبرنا عبد الله قال أخبرنا حيوة أبو شريح قال أخبرني أبو هاني الخولاني عن أبي علي الجنبي عن فضالة عن رسول الله صلى الله عليه وسلم قال: يسلم الفارس على الماشي والماشي على القاعد على القائم والقليل على الكثير.
Ẹ̀rí eléyìí náà ti rí àwọn tòkè wọn ni Abdullahi akhbarana ó fún anírò ní Haywa Shuraih yẹn náà sọ fún ọ ní Abu Hani al-Khawlani wọ́n sọ fún kọ́ látọ̀dọ̀ Abi Ali al-Jambi látọ̀dọ̀ Fadala wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam wọ́n sọ pé yusallimu al-farisu ala al-mashi ẹni tó Gẹ̀ẹ́sì ní ọ̀sálámọ̀ sẹ́ni tí ń rìn o wal-mashi ala al-qa'im ẹni pé kí ni ẹ̀sùn lé díẹ̀ díẹ̀ ẹni tí ń rìn ọ̀sálámọ̀ sẹ́ni tí ó wà ní ìdúró ẹ̀fọ́ ní ìjòkó òun là ń sọ tẹ́lẹ̀ àbí ẹni tí ń rìn ọ̀sálámọ̀ sí ẹni tó wà ní ìdúró wal qalilu ala al-kathir àwọn tó dẹ̀ kéré ni wọ́n sálámọ̀ sẹ́ni tó pọ̀. Ẹ̀rí ẹnu ọ̀nà àbáwọlé mi tó tún jọ tòkè ṣùgbọ́n yàtọ̀ kíngínní oníbàbù yusallimu as-sagiru ala al-kabir àti ibi títẹ̀lé bó ti jáde nìyẹn ọmọdé ló máa sálámọ̀ sí àgbà àdìrágbà tí ń bọ̀ wọ́n lọ sálámọ̀ àti tẹ̀sílẹ̀mù láti fi fágbà yìí. Ọ̀yà.
حدثنا محمد بن سلام قال أخبرنا مخلد قال أخبرنا ابن جريج قال أخبرنا زياد أنه سمع ثابتا مولى ابن زيد أنه سمع أبا هريرة رضي الله عنه يقول: قال رسول الله صلى الله عليه وسلم: يسلم الراكب على الماشي والماشي على القاعد والقليل على الكثير.
Àwọn eléyìí náà tó jọ tòkè òní Muhammadu salam haddathana ó yí hadith kan ní Makhlad fún adéró pé Ibn Jurayj ìyẹn náà sọ fún ní Ziyad sọ fún mi pé nǹkan Thabit mawla Ibn Zayd Ọlọ́run gbọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu tó ń sọ báyìí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam sọ pé ẹni tó gùn kí wọ́n sálámọ̀ sẹ́ni tí ń rìn ẹni tí ń rìn sálámọ̀ sẹ́ni tó jòkó àwọn díẹ̀ wá sálámọ̀ sẹ́ni tó pọ̀. Haddathana Ahmed.
حدثنا أحمد بن أبي عمرو قال حدثني إبراهيم عن موسى بن عقبة عن صفوان بن سليم عن عطاء بن يسار عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يسلم الصغير على الكبير والماشي على القاعد والقليل على الكثير.
Láàrin hadith eléyìí náà tó sì jẹ́ hadith tó lálàáfíà dáadáa ẹ̀rí wọ́n wà nínú kíni al-musannif musannaf al-istizan nípa ọ̀rọ̀ ìgbàyọ̀ǹda ẹnu ọ̀nà ọmọdé asálámọ̀ ságbà. Wọ́n ní hadathana Ahmad bin Abi Amri, Ahmad bin Abi Amri wí hadith yìí fún wa, wọ́n ní bàbá mi sọ fún mi, wọ́n ní Ibrahim náà sọ fún mi wọ́n látọ̀dọ̀ Musa bin Uqba, látọ̀dọ̀ Safwan bin Sulaim, látọ̀dọ̀ Ata bin Yasar, látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anhu. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé àníṣe o yusallimu as-saghiru ala al-kabir, ọmọdé ní ó sálámọ̀ ságbàlagbà, wal-mashi ala al-qa'id, alẹ́ ní tí ní ó sálámọ̀ sẹ́ni tó jòkó, wal-qalilu ala al-kathir, àwọn díẹ̀ lọ́dẹ̀ tó máa sálámọ̀ sí àwọn tó pọ̀. Ibn al-Arabi nínú àwọn afa sálàf wọ́n ní ojú ọba wa nù hadith yìí ni pé anna al-mafdula bi-naw'i ma yabda'u al-fadil intaha. Wípé yaani ẹni tí ò lọ́lá ohun tí ó kẹ̀sí náà nìyẹn láti mọ̀ yìí kọ́ sàkọ́lé ẹni tó lọ́lá ẹ̀rí nígbà tí ó ti lọ́lá tó. Wọ́n ní dábàá wò dáadáa sálámọ̀ tọmọdé bá sálámọ̀ ságbàlagbà ìjìlá gómìnà sọ̀gẹ̀rẹ̀ lórí kẹ́bí rẹ̀ wọ̀tà àrímúlá bàbára agbárí ẹ̀dẹ̀ sì má jẹ́ àgbàgbé nínú àwọn kí ó dá àti ké sáájú ìpè inna min ijlal ìyẹn hadith Abi Musa al-Ash'ari radiyallahu ta'ala anhu ìpè inna min ijlalillahi ta'ala nínú bàbàrà Ọlọ́run ọba pé ìpàtàkì Ọlọ́run òun ni ikrama rí shayba ìmá sàkólé ẹni tó bá hewu. Ó yẹ pé àti ọyẹ kan ti ẹ̀ máa wá ní dáadáa pé sẹ́lágbáyà jù mí lọ. Òfin mọ̀ bóyá àti sàkọ́lé ẹ̀. Ẹ̀kọ́ máa mọ̀ dáadáa pé èmi ò sí àtó yín o. Ẹ̀rí èmi ò sí àtó yín o. Kí wọ́n lè máa sàkọ́lé. Tí ìyẹn bá tún ṣe bẹ́ẹ̀ ìyẹn bá bàrọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà lẹ́yìn tó jó ní mímọ́. Ó ní Al-Qur'an kò sàṣejù kò sàṣe ètò kí ẹ máa pàtàkì ẹ̀ lẹ́yìn náà lọ bá. Tí ń ṣe dọ́gba kí ẹ pàtàkì ẹ̀. So nípa bẹ́ẹ̀ kọ́mọdé sálámọ̀ sí àgbà yẹn ìbàbàrà ni, bàbàrà ni, nítorí pé ọdún tẹnìyẹn ní ẹnu Islam nǹkan tí sẹ́rí àṣàkà sí ẹ̀ nínú àwọn lọ́sọ̀ọ́pọ̀ lè ti síwájú nínú àwọn àlámọ̀rí kan tó pọ̀ dáadáa nítorí bọ́lọ́jọ́ lórí. Kódà tá a bá fẹ́ sọ̀rọ̀ ọmọ èké ń bẹ láàrin àwọn àgbàlagbà ẹni tó ń sọ sálámà lọ sí káàdì ọ̀rọ̀ ságbà lẹ́nu náà. Àfi táwọn àgbà bá sọ pé bẹ́ẹ̀ ni àwa náà ìlànà ọ̀sọ́. Ǹgbọ́n yàtọ̀ sí àwọn ẹ mọ wàyí òmo ti di pòfẹ́sọ̀ gbogbo àwọn yòókù tó ti wà lẹ́nu wọn kò kẹ́kẹ́. Sọ nípa bẹ́ẹ̀ kásàkíyèsí agbára bẹ̀yẹn dáadáa. Sọ bákan náà èyí ó tún sọ níbẹ̀ àtẹ̀rì jihad ahadith ike àwọn èyí tó ti kí n torí lẹ́nu ahadith bá a ti fẹ́ ká wí nìyẹn. Àwọn wa kábàrù bí ma'na al-amr wọ́n ní tá a bá wo àwọn ahadith yẹn ẹ̀rí pé gbólóhùn yọ wáyé pé ayé àsọ̀gìr sallim ala al-kabir á rí pé kọ̀ wá bẹ́ẹ̀ tọ́ba wá bẹ́ẹ̀ wọ́n pé gbogbo alẹ́ lásán àti kí ó débẹ̀ yìí pé sálàmà yóò sálẹ̀mú sálẹ̀m fún lọ́yẹ kọjá mú mọ̀rọ̀ bó ti yé bẹ̀sí gbà tí ó wà ó wá ní làbáárì yóò sálẹ̀mú sọ̀gírù alàlẹ́ kàbírì yóò máa sálámọ̀ sọmọdé àbí yóò máa sálámọ̀ ságbà ọmọdé yóò máa sálámọ̀ sí àgbà. Ẹ máa fẹ́ tọ́wọ́ apá wá látẹ̀lé èmi ń fún wa nírò ìhun tí máa ń ṣẹlẹ̀. Mọ̀rọ̀ bó ti yé so làbáàrè yìí a máa tún sí amúrù ní abẹ́rẹ́ Gẹ̀ẹ́sì a máa tún sí amúrù ní o a máa tún sí àṣẹ wípé àṣẹ ni kí ọmọdé kó ṣe kí ni o kó sálámọ̀ ságbà ń sọ sálámà pàṣẹ ni. Bákan náà ẹni tí ń rìn ní kó sálámọ̀ sí ẹni tó jòkó àwọn tó kéré ní kó sálámọ̀ sí ẹni tó pọ̀ pé àṣẹ ni.
Bákan náà mo sálámà ó parí sí ọ̀dọ̀ ìbàdàn. Tàbá fẹ́ sálámà báàbò muntaha salam bọ́lá yẹ kọ́ parí sí.
حدثنا محمد بن سلام قال أخبرنا مخلد قال أخبرنا ابن جريج قال أخبرنا زياد عن أبي زناد قال كان خارجة بن زيد بن ثابت يكتب على كتاب زيد إذا سلم قال السلام عليك يا أمير المؤمنين ورحمة الله وبركاته ومغفرته وطيب صلواته.
Ẹ̀rí wọ́n ní àti sálámà tó kù rẹ̀ gbẹ̀dẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní haddathana Muhammadu salam, Muhammadu salam haddathana wí hadith wa. Wọ́n ní mákìlá bí fún wa nírò pé Ibn Jurayj yẹn náà sọ pé Ziyadu sọ fún mi kó alátọ̀dà bíi Zinad, wọ́n lẹ́nu tó ń pè ní Kharija, Kharija tó ọkùnrin ní jẹ́rẹ́ kìí sóbìnrin o. Yaktubu ala kitabi Zaydin idha sallam. Wọ́n ní máa ń kọ́ síbi lẹ́tà Zayd tọ́ba sálámù yóò sọ pé asalaamu alayka ya amiral mu'minin wa rahmatullahi wa barakatuhu wa maghfiratuhu wa tibu salawati. Ẹ̀rí kó ti pọ̀ gẹ́. Wọ́n bá fẹ́ sálámù tí ó wí pé asalaamu alayka ya amiral mu'minin wa rahmatullahi wa barakatuhu wa maghfiratuhu wa tibu salawati. Ẹ̀fọ́ bí barakatuhu làwọn mọ̀ kó dé. Kájẹ ni wọ́n ní àfitì yìí, àfitì tó gbádùn ni ká tún lọ wo àwọn àhàdíìsì míì tá padà kẹ̀. 1131 tá padà kẹ̀. Ń bọ̀ wá bẹ́ẹ̀. Bùbárí fàdísì tí sánàbì ẹ̀tọ́ lálàáfíà ni. Àgbáyé sábà nù àhàdíìsì yìí kó tó di báàdùn. Wọ́n ní àlejò ọmọ fìrọ́tù orinlẹ̀ nínú àhàdíìsì tí Abu Dawud gbà wá. Pẹ̀lú àfitì tó da lójú ọ̀nà Sahl ibn Mu'adh àbí wọ́n lẹ́lòmíì tó padà dé. Ẹni wọ́n gbàgbé àdéhùn 10, 20, 30 di falada. Asalaamu alaykum ẹ̀dọ́rẹ́sì 10, wa rahmatullah 20, wa barakatuhu 30 kánú sọ̀sọ̀láwí. Wọ́n ló wà nínú Sunan Abi Dawud yẹn pé ọmọ kìrọ̀ tó fún bẹ́ẹ̀ nígbà tó sọ̀sọ̀lá ń sọ pé arba'un. Wọ́n ní ọ̀kọ́ọ̀là wọ́n lọ́wọ́ sọ pé hakadha takunu al-fada'il. Ọ̀bẹ̀ pé bá ṣe ń lé síbẹ̀ lọ́la yẹn ti máa pọ̀ sí. Amma ziyada ala hada, wọ́n fẹ́ mú ọ̀rọ̀ àwọn olùmọ̀ wá lórí ẹ̀. Wọ́n sì wọ́n ká fi àlé sí lé sí pẹ̀lú àmàlí ọmọ ìfura tún kẹ̀kẹ́ wọn. Fọlábí ẹ̀sàṣẹ́nìkò Ibn Abbas, Ibn Abbas sọ fún wọn orísun tó dáa. Ẹ̀rọ Malik ti gbà látọ̀ Muhammad Amr ibn Ata. Wípé ó ní mo jókòó sọ́dọ̀ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma. Ọkùnrin kan wá wọlé náà wàrà Yemen. Ó ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Thumma zada shay'an ma'a dhalik. Ọba tó wí nǹkan lẹ́yìn rẹ̀. Wọ́n Abdullahi ibn Abbas sọ wípé inna salama intaha ila al-baraka. Bí wa barakatuhu lọ parí sí. Wọ́n ló sì gbẹ́gbẹ́ àwọn àmì wa látọ̀dọ̀ Yahya ibn Sa'id pápọ̀lẹ̀ kan sálámù sí Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma. Wọ́n ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wọ́n ní wal-gadiyati war-raihati. Wọ́n ní ọ̀qala ibn Umar wa alayka alifa ka'annahu kariha dhalik. Wọ́n ní Umar náà Abdullahi ibn Umar hẹ́jẹ̀ tó fi dá lóhùn nìyẹn ká ọ̀ ṣe máa kà á lọ fún fẹ́ẹ̀ pé bíi 1000. Ọ̀sẹ̀ bí wallahu ta'ala a'la wa a'lam tá a bá ń dó lórí wa barakatuh ó sì sọ̀tọ̀ lálẹ́ fún tọ́jú hatta walau sahha isnadu walau sahha isnadu hadhihi ziyada. Kódà kọjá sí bí àlè títa wí nǹkan kó padà gbádùn rẹ̀ àjọ báyìí láti fi àyè ìbéèrè lẹ̀.
أول، ثاني، ثالث، رابع، خامس، سادس، سابع، ثمانية.
Àwọn sọlá.
Ibi ìwọ̀ tí Mùsùlùmí ní lórí Mùsùlùmí ọmọ ìyá rẹ̀ níbi ìyá ọ̀dọ̀ ilẹ̀
Bẹ́ẹ̀ oríṣi ìgbà wa lọ́wọ́ pé pé àbáwọ̀ àbẹ̀kọ̀rọ̀ ìrọ̀ náà sì ni àwọn ni wọ́n wà bí tọ̀dọ̀ yẹn náà lè àwọn ìrora náà wọ́n kọ́ sí márùn-ún bẹ́ẹ̀ mẹ́fà bẹ́ẹ̀. Kìí sì ìdá kan sọ́ha ká níbi òní bóyá òun ni òsì lọ́dọ̀ yìí àbí òun ni òsì lọ́dọ̀ yìí márùn-ún bẹ́ẹ̀ mẹ́fà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ náà ló sì fi lọ́lá àti àtúgbádùn dáadáa.
Aleykum salaam.
Nípa àti ní orí gbogbo àwọn ìgbà tí ń jókòó tá a kà sáyà.
Ọ́ sì wọn àfa. Ẹ̀rí nǹkan tó lẹ́kọ̀ọ́ adágàdí gbélé Èkó nìyí. Ní Island nínú Ramadan. Kò sí yàtọ̀ láàrin pé àtàyà alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ fún. Tẹ́tẹ́ sí arínú wọn tí wọ́n fẹ́ gbèrò yọ̀ lálàáfíà sí ọ̀la. Lọ́kọ̀ kẹwàá alágbára tó bẹ̀rẹ̀ tó bí tẹ́tẹ́ ni. Àti bí àtàṣeyàn alákọ̀ọ́kọ́ àti tàṣàkùdà alákọ̀ọ́kọ́ àtẹlẹ́ kejì ìyẹn máa wí sọ̀láàtù Ibrahimiyya délẹ̀. Lọ́gbọ́n di rẹ̀ lọ́wọ́ àlẹ́. Bẹ́ẹ̀ gbogbo ṣàlàyé ní ibi tẹ́ ẹ bá wo náà lùbá látòkè délẹ̀ lẹ́yìn sọ́ọ̀tù lè aláṣẹ ẹ̀ gbọ́dọ̀ rí gbólóhùn sọ́mọ̀dì síbi kẹ̀kẹ́ fẹ́ẹ́ ti kàn wọ́n. Àyíbá mọ̀ wọ́n ní láwọn fẹ́ fún ilé fún ọ̀kẹ́ dáwọ̀ rẹ̀. Ẹyọ kẹtọ́ wà nìyẹn. Ẹ gbégbá fúru àìníye. Ààyè kẹrin mo gbà lérò. Yòówùrú kẹsó ń bẹnu gbogbo dídá àlùfáà. Ẹ gbégbá fúru àìníye. Rahim àìníye. Aziz Hakim àwọn ẹlẹ́ẹ̀kọ́ bíi. Abẹ́ bí Gẹ̀ẹ́sì. Ṣùgbọ́n asọ́mọ́ lẹ́yìn sọ́ọ̀tún lè kíláàsì báyìí tẹ́ẹ̀tì sí gbogbo àlùfáà láti bẹ̀rẹ̀ sí parí ẹ̀ ní kẹgbẹ́lóhùn ẹ̀ ní korúkọ yẹn lẹ́yìn sọ́ọ̀tún lè kíláàsì. Àwọn ọ̀gá ẹ̀ lọ tọ́jú ẹ̀fọ́ àmọ́jọ́ tí wọ́n bá fẹ́ mọ ilé. Sheikh Al-Albani rahimahullah ta'ala wọ́n lòun gẹ̀ẹ́ni tamamul mutaba'a pé ìtẹ̀lé yẹn pé pérépéré ebi ṣe ń wí lèyẹn ń tẹ̀lé tó tọ́. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh omi àwọn náà wùdú wa. Àwọn àgbàgbẹ́ ni tó bá ní sùúrù tí wọ́n fi parí gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ijtihadu Sheikh Al-Albani rahimahullah ta'ala tí wọ́n mú wa fún wa. Òun kẹ́ ní tamamul mutaba'a àti ìtẹ̀lé yẹn o ó pé pérépéré. Lọ́kọjá pọ̀ wà pẹ̀lú mọ́mù pé kálukú ti tẹ̀ lọ́tọ̀ ni o. Ẹ ọ̀ kí mọ́mù yẹn lè sálámọ̀ fún dídí abẹ́ mọ́ fẹ́. Ìyẹn yẹn sì wà lórí fóun tẹ̀ fẹ́ mú tiẹ̀ wọ́n fẹ́ pé kálukú ń bá tiẹ̀ lọ ni. Lọ́ba sì wèmí náà lèmi ní wọ́n wí dì. Kódà ẹlòmíì lè máa kàtáyà lọ́gbà tó fi sálámọ̀ méjèèjì tí ò ní ti parí àtáyà rẹ̀ yóò ní mọ́mù ní ẹnu ẹ̀yá. Torí bẹ́ẹ̀ láti Ibrahim yàrá aláwọ̀ ẹ̀dá àwọn obìnrin kàmí ń kà aláwọ̀ ẹ̀dá sàlámù tó lẹ́fún ní zulman kẹfìrọ̀ ọ̀láyè tó ṣùgbọ́n báyìí la àti gbogbo ẹ̀ máa wí. Olùfẹ́ gẹ́gẹ́ rẹ̀ tọ́tẹ́ bíi pé kọ́lá ìmọ̀ọ́mù lè ti dìde kó ti tọ̀ kó tún ti dé. Ọ̀rẹ́ pa ènìyàn sì wà lórí pé òun múra àti sálámọ̀ rẹ̀ láṣẹ kì í pẹ́ nìyẹn. Àdìsí ìnáwó ju'ila al-imam lè ọ̀dà mọ́rẹ́ kò sí lọ́dọ̀ rẹ̀. Tọ́ nínú ẹ̀kọ́ tí Sheikh Albani rahimahullah àbínú ìṣèhádì tí wọ́n lò fún àti wọ́n tó fi kọ́ alẹ́ sọ̀kan náà. Á jẹ́ kí wò dábàá yóò pé pérépéré. Èèyàn tẹ̀lé mọ́ mú yẹn kọjá pé kálukú ti tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀sà sọ́tún ìyẹn sa, ọ̀sà sọ́sì ìyẹn sa, sàmọ́ọ̀mù ìmùsàrà. Àwọn àgbẹ̀ ọ̀dọ́ jẹ́ parí ẹ̀. Wọ́n padà sálámọ̀ títí sọ pé onírun o. Ṣùgbọ́n da. Bẹ́ẹ̀ ni láti fi tẹ̀lé insha Allah. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh káwa dẹ̀ sí. Asalaamu alaykum wa rahmatulah káwé bẹ́ẹ̀. Àwọn ọ̀sẹ̀ asalaamu alaykum wa rahmatulah gbọ́dọ̀ níbi ẹlẹ́ẹ̀kejì. Asalaamu alaykum káwé bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀gá. Téèyàn bá gbà tó ń fi wáyà ṣeré ńkọ́, gbà tó ń fi wáyà ṣeré ńkọ́. Téèyàn bá ń rìn lọ, téèyàn bá pàdé ẹni téèyàn tó ń jọ rìn, ẹni bá ń kọ́ sálámọ̀ lọ́wọ́ lájú. Òní ọdún ọlá aládàá máa tóbi bẹ́ẹ̀. Náà. Aleykum salaam.
Títà jùlọ ló lè wà bí a ní ìjákùn. Àti tí àyè àgbọ̀n wà bí
Kò ní distance.
Nínú nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ jámọ̀, òun ni pé kò ní sí tasbih mbẹ́, òun ní sí astaghfirullah, òun ní sí subhanallah, òun ju sálámọ̀ sí báyìí lọ́wọ́ kan wàá dìde ni, ó sì gbé kọ́ ọmọ mi lè tó ń pè jámọ̀ nìyẹn.
Àbá
Mú èyí sì sára mọ́sálásí yẹn, ara mọ́sìkì náà ni wọ́n ti mọ́ mú làwọn náà. Ìyẹn máa ṣe díẹ̀ o, ìyẹn máa ṣe díẹ̀ tó bá jẹ́ mọ́mú lọ́dà gbó ti rí bẹ́ẹ̀ kì í ṣe kọ́ nílé rẹ̀ ọlọ́ọ̀kírun tí ó dùn òmu wallahu alam òmu àbí tó bá já rìnrìn àjò àní nǹkan tó a fẹ́ sọ nípa rẹ̀. Sọ̀rọ̀ bó ti ń sìn kì í sáré ìrìn àjò tó kò mú wọ́n lọ ilé kọ́lọ̀ kírun náà.
Abẹ́ ìbéèrè bí ẹni yẹn ṣe ń bọ̀ láti ta àwọn tí wọ́n fẹ́ kí tí wọ́n fẹ́ lè jẹ́ wọn. Ẹ̀wọ̀n bá yẹ tí wọ́n bẹ̀rẹ̀ wọ́n ti kí wọ́n dùn ní kan wọ́n sì jámọ́.
Ok.
Ó dé ibi kan níta àwọn akẹ́ṣe tí wọ́n.
Bọ́bá kẹ̀ ti ṣe ó gbìyànjú láti fi rákà kan. Òfìjà sí kọ́ yẹn nẹ́fìlà ó sì gbàládà kó ti nẹ́fìlà. Ẹ̀ pé kan nínú yẹn máa jẹ́ nẹ́fìlà ni. Ẹ wà wọ́n tó ti kírun tẹ́lẹ̀ tó ń sọ̀tọ́ lára nìkan tó yẹ kó ti jọ́ níbẹ̀ ló ti kè. Àwọn ìṣọ́ Ọlọ́run ọba ti bá wọn bẹ́ẹ̀ ni ó ti kírun wá tó wá bá wọn tí wọ́n ń kí bẹ́ẹ̀ ni tó kè. Tó ti ń sìn oníkẹ́ni yẹn tó kè. Tó ẹgbẹ́ ládàá rẹ̀ máa jẹ́ kí ni wọ́n á jẹ́ méjì kẹ́lẹ́sì máa jẹ́ nẹ́fìlà nínú méjèèjì. Tó nẹ́fìlà nìkan máa jẹ́ mẹ́. Àní o ti ń sọ ni pé ẹ mọ̀ fáwọn ẹni méjì kan bẹ́jọ́ kan. Kí ti kírun. Àbí àwọn méjèèjì ti jọ kírun. Ẹnìkan tó wá bá wọn bí wọ́n ti kírun òun tó bá wọn. Ìkejì òkè ọba níbẹ̀ náà wọ́n ti ké ní ibi táwọn ti ń bọ̀ tẹ́lẹ̀ náà àfẹ́ bá ti wá bá wọn gbà yẹn máa di kẹ́ máa jẹ́ nẹ́fìlà. Ọ̀rọ̀ bó ti bẹ́ẹ̀ ní kẹ́ńnù òrùn yẹn máa ti kí ni o á jẹ́ nẹ́fìlà ni. Látẹ̀rẹ̀ níṣẹ́ ó ti kí kẹtẹ́lẹ̀ ìrọ̀ ìmọ̀pẹ́ ló ti kọ́rẹ̀ yẹn kẹtẹ́lẹ̀. Ó tún wá bá wọn tó ń kọ́rẹ̀ yẹn ní á bá wọn ìkẹ́nu méjèèjì máa jẹ́ nẹ́fìlà ni. Ọ̀rọ̀ bó ti bẹ́ẹ̀ ní.
Wọ́n ti kí
Ẹ́
wá dùn lóde kan.
oyè
Àwọn wọ́n ṣe jámọ́ wá dùn àti ṣá, wọ́n ti kí wá dùn náà. Wọ́n wá ń jí ìlà lọ́wọ́, ṣé wọ́n kó tí ó ti rìn káàkiri, ṣé lè bá wọn jọ́ ìṣá ni?
ókè ọ lè jọyìn sáyìí dáadáa, ọ lè jọyìn rẹ̀, wallahu a'lam, yóò jọyìn rẹ̀.
Ní ẹlẹ́dìí
Kìí ṣe mọ́sáàsì yẹn lòun ti kí o, ọ lè jọyìn rẹ̀ lọ.
báyìí ni wọ́n tajà, bàtí àṣàpọ̀ sí ìtajà ní ìtajà ọ̀rẹ́ ìbílẹ̀. Wá sí mo fẹ́ kó wípé mẹ́tọ́ mẹ́ta wọn àlejò bá bí àwọn lójú wọn àwọn lójú. Ṣé tí ẹnìkan tó bá tó kúrò ètò kéré sí kìíní ẹ̀ tí èkó yá pé ẹni ẹ ti
Àwọn yẹn kí n sì fàkọ̀ wà iṣẹ́ àwọn tọ́jà láṣẹ tí ọba ti sí yóò léwu. Inú dálàṣẹ gbọ́dọ̀ mójútó ni ẹ̀rí tí wọ́n wá sí kóńgò yìí kóńgò ìjọba ni eléyìí kìíní ìjọba ni wọ́n máa ń wí yẹn ó léwu. Sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa jì sínú kíni o, yàní wọ́n máa kó sínú wáìlù nínú kọfífì. Iṣẹ́ tó yẹ kí àwọn ẹ̀tọ́ jẹ́ aláṣẹ tí wọ́n dìde sí kódà àwọn èèyàn kìíní máa ṣe jàmbá fún ara wọn. Ṣùgbọ́n táláṣẹ ọba wa dìde sí ẹgbẹ́ nìkan wọ́n ọkùn ẹnìkan wọ́n òkun. Torí tùmọ̀ ohun tí ẹ fẹ́ sọ ni pé kìíní ẹ̀ jẹ́ fáwọ́dọ́ kálukú ń ṣe bó ṣe wù. Èèyàn kẹ̀ bẹ̀rù Ọlọ́run nípa ohun tí ẹ bá fẹ́ máa wọ̀n fáwọn.
Táwọn ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ mẹ́jọ fẹ́ra.
Wọ́n ní lẹ́yìn náà nípa ẹni yẹn ń tiẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Ìbọn ló sùn wọ́n tó ń fi ra tiẹ̀. Ẹ kó fòsùn yẹn wọ́n fáwọn kó fi wọ́n fún wọn nígbà tíjọba ò ti gbé gbèsè ní orí ẹ̀. Aleykum salaam.
nínú àwọn ìṣòro àárín olùmọ̀ ní wọn.
Àbí mọ́ọ̀lì kìí ṣe ibùnú Málíkì. Ibùnú Umaru lẹ́ máa ń rí àti Málíkì.
Nǹkan máa ń rẹ̀ pé ìyá òrùkọ̀ bá fẹ́ pé wọ́n jẹ́ orúkọ náà tó jẹ́ wọ́n ní wọ́n sì máa fi àwọn.
Yẹ́s tí ọba ti sí àlìfọ́ làmú bẹ́ẹ̀ ẹ lè pè yẹn ní Málíkì. Tọ́jú yẹn ní Hafiz ẹ lè sọ yẹn bẹ́ẹ̀. Náà tí ọba ti sábùdù bẹ́ẹ̀. Ó lọ lè pè yẹn ní Wáṣẹ̀ tí ọba ti sábùdù bẹ́ẹ̀. Ó lè pè yẹn ní Karim tí ọba ti sábùdù bẹ́ẹ̀.
Táwọn àti
Ọ̀rẹ́ ẹ̀yà ti kára kádíjà sọ̀rọ̀ sí pé rọ̀hù Ọlọ́run fà nẹ́bí bẹ́ẹ̀. Ẹ̀rọ bí abudu ọba wà bẹ́ẹ̀ alẹ́ ọ̀la mú wà bí o. Bí ọba sábùdù bẹ́ẹ̀ ọmọ àwìn ní mujaradu Karim rọ̀hù Rahim wáṣẹ bàbá fẹ́ wí. Ọ̀rọ̀ mọ́tì rẹ̀ Aziz ẹ̀rí kọ́ ló ń pè ànábì ní Aziz. Ọ̀rẹ́ ẹ̀dígẹ́dì rẹ̀ ẹ̀sẹ̀límù yẹn ti kọ́ lọ. Aleykum salaam. Ó fi ẹ̀fẹ́ Malik ẹ lè pè yẹn bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti gbàgbé Imam Malik ẹ̀ máa ń wí. Àwọn kẹ̀kẹ́ náà ni wọ́n ń dá akọ́ nínú tíra yẹn. Malik. Tọ́ba ní abudu òun ni Abdul Malik. Náà.
Nípa ọ̀rọ̀ àwọn tó fún wa sùn, wọ́n máa ń tọ́wà tẹ̀lé pé ó bá ti kó òun lọ, òun yẹn máa ń tẹ́kù, wọ́n máa lọ ta òun yẹn. Kí ni ìdájọ́ tó wà fún ìyẹn tẹ́kù yìí? Àbí tí ẹjọ́ ẹ̀fọn jẹ owó yẹn fún tó yẹn wá ti tẹ́kù wọn lórí abala sọ ní òkú yẹn.
Sọ́ọ́dì fẹ́ǹdì ohun tá a bá fẹnu kò lé lórí. Ṣùgbọ́n gbàgbà fi ń sọ́njẹ lọ́ àmà ń fẹnu kò lé lórí báwa la ní gbogbo ẹ̀. Ìdá àṣà àtòwú. Sọ fún mi náà ń sọ dáadáa. Àwa la ní. Gbogbo àtijọ́ fẹnu kò ní. Ó dà ń bi dáhùn fèrè pa fẹnu kò lé lórí. Ẹni tó gbà sọ fún yẹ̀gẹ́ lè rà lọ́wọ́ yẹn. Ó sì rí kó wọ òun gẹ́gẹ́ ní báyìí. Yóò sì sẹ́wó rẹ̀. Fẹnu wa ti kò lé lórí. Kò sí wàhálà kankan lórí ẹ̀ kí sọlẹ̀. Okay.
Lọ́wọ́ bá
Okay.
ẹ̀jẹ̀ yóò ọwọ́ ẹ̀jẹ̀ ẹsẹ̀
Yọ ok, nígbà tí èsì kọ́ bàjẹ́ yẹ́yẹ́. Tọ́ bá bàjẹ́ yẹ́yẹ́ lọ́mọ máa ní díyà. Tọ́ bá bàjẹ́. Bó ṣe kẹ́yìn kọ́ tọ́jú ẹ̀ inṣàlá. Tó ti ń sìn kọ́ tọ́jú ẹ̀ dáadáa. Wọ́n bá yẹ kọ́ bàjẹ́ débi kí wọ́n fi gé ọwọ́ yẹn. Ó ti lágbára nìyẹn. Àyà kọ́ máa sọ̀rọ̀ àkúnmí márùn-ún ni.
Ọmọ tí ó jẹ́ pé ọmọ kékeré tó lọ sí ọjọ́ sí ọkọ̀ tètè apá bàjẹ́ mọ́lẹ̀ ní apá yìí kí àwọn ìjọ ọmọ ẹni kò sẹ̀ ní àlórí rẹ̀.
Ọlá àfọmọ yẹn ò sí ìbàlágà kò níwọ̀ lọ́rùn. Lẹ́yìn náà ni pé tí yẹn bá sì dára tẹ́lẹ̀ àlá ákíláàsì mọ́lẹ́bí ni wọ́n ní ọ̀sẹ̀ tẹ́lẹ̀ sódà tí wọ́n fi máa kíyè sọ́dà rẹ̀ yẹn bí má tún lọ dá wàhálà lẹ́ o gbèsè ìdí lọ àwà lórí ẹ̀. Ẹni tó sì sì pààyàn gan tó fẹ́ sẹ ìtẹ́ rẹ̀ àlá ákíláàsì ọrùn mọ̀lẹ́bí ẹ̀ ló máa wà. Àní wọ́n dìjọ dá mílíọ̀nù yẹn. Ẹ̀rọ pé tí wọ́n bá da tí wọ́n wò tó bá gbọ́ kàdà jáde tó sáré káàkiri. Ìgbésẹ̀ wàhálà tó dálẹ̀ jẹ̀rù gbà wọ́n pín wọ́n yìí báyìí wọ́n pín fún mi. Ọ̀dí ìbàlágà kò sí kankan lórí ẹ̀ lọ́wọ́ ayé máa di ọmọ yóò ní di ọmọ àwọn bàbá yẹn náà wọ́n ní.
Lórí òwú àwọn aláṣọ tí wọ́n tó ilẹ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ òwú tí wọ́n bá àwọn aláṣọ ní wọ́n fún wọn ní òdiwọ̀n pé tó lè dá sọ wọn. Kò débi pé àwòrán ò ní pẹ̀lú mi nǹkan wọn kò ní tí wọ́n bá kó wá tí òwú yẹn tí ẹ bá tà tí ò ní pé fi ṣe jàǹbá bẹ̀rù.
Ok, owó òun lẹ̀ fi ẹ̀ tó. Òun náà tó tún lọ́ọ̀ ta. Àwọn tó jàmbá mẹ́ta. Ẹ mọ̀ pé ayágbó òkú pè gan nìyẹn. Ẹ òkú pè ń tiro gbogbo yín jọ tẹra yín nìyẹn jàmbá kà fún jàmbá rà. Téèyàn bá lọ ta téèyàn. Tó kí ẹ bá ní sọ yẹn lójú kan kọ́dẹ̀sì lọ́ọ́ bá pé ọ̀dọ́ látàrí òbí ìparí lọ fún yòókù wa. Aleykum salaam.
Lórí ọmọ ìdílé tó kí ẹ̀ sí apá rẹ̀ dáì. Tí ọmọ ìdílé yẹn mi ò ní ẹ̀sẹ̀ lọ́rùn àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ló máa.
Ok. Ẹ a ti sọ pé kò sẹ́sẹ̀ kẹ̀kẹ́ lọ́rùn rẹ̀ ẹ wọ́n fẹ́ rògbò àlùkọ́lá ansálà ọmọdé tí ó fi dàgbà. Tọ́tọ́ báyìí pé jìyà tí wọ́n lè gbé fún bóyá wọn á pa á dín àbí wọ́n á ṣe nǹkan kan. Onígbà ọba dàgbà bẹ̀rẹ̀ sí dàgbà. Tọ́tọ́ bá pààyàn ní sìn wọ́n lọ fún òbí rẹ̀. Wọ́n kẹ̀jẹ́ kó gbé sígbà àwọn ẹni tó jẹ́ wà léyò rẹ̀ ni. Wọ́n sì rí pé ẹni tó dẹ́ṣẹ̀ ní kò ní kẹ̀kẹ́ lọ́rùn. Ìjọba ó gbójú wò. Àwọn aláṣẹ ni wọ́n sọ̀rọ̀ lórí tí wọ́n fẹ́ ṣe nípa rẹ̀. Ọ̀rọ̀ bó ti yé ń sìn. Torí ní ìsìn ọ̀là tẹ́sí wa sí ọ̀tún ìsìn ọ̀ èmi ọmọ mi Ọlọ́run má jẹ́ abímọ tí ó yà fẹ̀rẹ̀jẹ̀gbẹ̀bẹ̀ tó lọ́lọ́ sí gẹ̀gẹ̀. Èmi mo yóò ṣe lọ́lọ́ sí fúnra rẹ̀. Tó ọmọ tó tẹ̀sẹ̀ ní ẹ̀ lè bí. Abẹ́ ti Gẹ̀ẹ́sì. Tó ayẹyẹ tá a sọ pé ó ṣèṣì pààyàn ó ṣèṣì ṣe kẹ̀kẹ́ yìí ọlá apá lè bí làwọn fámìlì ọ̀sẹ̀ dìde lórí ẹ̀fẹ̀ tẹ́ nìyá lè bí ẹ̀fẹ̀ yẹn kẹ́ kọ́kọ́ sí lọ́rùn rẹ̀. Apàtẹ lọ́dá kò sí lọ́rùn rẹ̀ bẹ́ẹ̀ náà wèrè. Wèrè tó lajú mọ́ yẹn lórí téèyàn fi.
Wọn lè lọ bá mọ̀lẹ́bí ẹ dákun sí mọ̀lẹ́bí lọ́pàá yẹn. Mo rò bẹ́ẹ̀ tíkẹ́ẹ̀tì ẹ̀fẹ́ yẹn ń sìn. So àwọn aláṣẹ wọn padà dìde sí ọ̀rọ̀ yẹn, wọn lè lọ fi bí wọn torí ẹni tọ́sẹ̀ yẹn kọ̀ lẹ́sẹ̀ lọ́rùn débi bí mọ̀lẹ́bí ọ̀sọ̀ fún àwọn ọ̀sẹ̀ kejì kọ́sẹ̀ ọ̀sẹ̀ kẹ̀kẹ́ ẹni tí ọ̀gbọ́n tọ́lọ̀ kẹ́yẹ̀ lápá ọmọ kékeré ẹ̀jẹ̀ oníbẹ̀ lọ́rùn rẹ̀ lẹ́sẹ̀ kẹ̀kẹ́ lọ́rùn. Ọlọ́run kẹ́ òní kọ́ ṣe dákòó sí. Tàbí kan tó lọ kàn. Ẹ yẹ di ìkùlé yóò rí ọ̀bùnlé yẹn máa ṣe. Orí yẹn gbà pé òun ti pé bí a ṣe wàá kírun yẹn tọ́ba kú kọ́ sálámọ̀ ó ti sàkáyà fẹ́ àforíkalẹ̀ ní ẹ̀ẹ̀mejì. Ẹsẹ̀ wàá sálámọ̀ gbà.
Ẹ̀yìn àtẹ̀lẹ́ ẹ̀sùn àbí tó gbàgbé.
Ó ti ẹ̀ ti sálámọ̀ yẹn yẹ. Ó ti sálámọ̀ ó ti mú ó ti parí òun. Ó di ìkùlẹ̀.
Tí ò ṣe rárá ń kọ́ tó bá tó rí ìgbẹ́ta.
Ọmọ sórí kẹta yọ kẹsì kọ́búlé náà ní orí kalẹ̀ méjì kọ́bílà bẹ́ẹ̀ ni orí kalẹ̀ méjì kọ́bílà sàlám kájú sálámà. Ilé wọn fi ní ká máa ní sùúrù. Ẹsẹ̀ sùwánìlá ẹ fi ilẹ̀ náà ní kó kí bí ọba ti kì. Ọba ti parí kódà bí ọba gbọ́ sùwánìlá ìmọ̀ ẹ wí fún Yorùbá. Àràmù ní ká sọ̀rọ̀ ṣùgbọ́n ó ti yíwọ́ bẹ́ẹ̀.
Tó bá ti di lókè, ẹgbẹ́ ìkòlé tó bá ti rí kẹ̀kẹ́ náà fẹ́ sọ̀rọ̀ lọ́lẹ̀ tó sọ̀rọ̀ tó sọ̀rọ̀ láti tó dáhùn lóhùn.
Àní bẹ́ẹ̀ la sọ wọ́n bá kí lọ lẹ́yìn. Ẹ bá kiri tọ́ba ti wá parí rẹ̀ yóò sá padà kí pé kẹ́yìn rẹ̀ ni. Nígbà bá kí bẹ́ẹ̀ sọ pé ẹ máa rẹ́ sísà táyà lẹ́ẹ̀kan òjò bẹ́ẹ̀ lọ tọ́wá yẹ pé kò tiẹ̀ gbọ́ sùwánìlá yìí ẹ̀ títí.
Tó bá jẹ́ májú ló ń kí tó lọ dúró ẹlẹ́kẹrin tó lẹ̀ ti lé ṣùgbọ́n náà ló bá tó bẹ̀rẹ̀.
Ọba tó ń gbà tó ké
Ó ti lé kọjá òkú òun.
ọkẹ ẹjẹ òkè ọba tí wàá kí sáwí náà ní omi yóò sáwí pé ó lérò sí yóò tó báyìí àbẹ́ ti Gẹ̀ẹ́sì yóò tó báyìí yóò tó mọ̀rí kẹlẹ̀ méjì lẹ́yìn sálámà náà. Parí kan tó lẹ̀ ọ̀yà ọ̀dà
Ó ní ìyọ̀kan ẹni yẹn kò nínú Islam.
ẹ wo àwọn àtàkùn pariwo ní ẹ̀yìn kùlé yẹn ọ̀yà ká máa wọlé lọ.
Nínú Islam náà bẹ́ẹ̀ kò lọ lé kí ó kàn máa ń kí òun ṣá, ó ti dàgbà, ó dàgbà sí i. Nígbà tó padà yá nínú àwọn Ọlọ́run, ó rí àti ó rọ́lọ́run, ó wá ń ṣèbéèrè, ó fẹ́ máa sin lọ́run, kò mọ bí ó ṣe. Nínú ìbéèrè rẹ̀, wọ́n wá jẹ́ kó yí pé Ọlọ́run ní pé ẹ wá mi, ẹ mọ̀ ní kẹ́ tó sìn. Ó wá ń wá láti mọ Ọlọ́run. Ìgbà tó mọ Ọlọ́run, ó jẹ́ ẹni tó máa ń béèrè béèrè. Bó ṣe ń béèrè béèrè yẹn, ó béèrè, ó wá rí pé nínú àwọn béèrè yẹn, bó ṣe ń kó kí ní ó padà takora wọn. Ó wá padà sí ọ̀dọ̀ àwọn ọmọ àná ẹni yìí, ẹni yẹn ṣe wọn, wọ́n lè ní wọ́n sọ̀rọ̀ jíjí àlẹ́ lóyìí, ó ń tẹ̀síwájú nípa tẹ̀síwájú. Jíjí àní jíjí àbáwò àwọn bàbá wa ń fà tẹ̀síwá. Wọ́n yẹn kò yá àwọn bàbá wa ń gbà yẹn. Ó ti tẹ̀síwá kalẹ̀. Bàbá tó padà yá, ó ní àwọn ó láwọn kùdìẹ̀kùdìẹ̀ ẹ mọ̀ pé Ọlọ́wọ́n ọba tó bá fẹ́ gbà àwọn ọ̀rọ̀ ìdílé ló máa ń gbà wọ́n. Látàrí àwọn kùdìẹ̀kùdìẹ̀ yìí, àwọn tó ń lò fún kókò fún ó rí bí èèyàn Ọlọ́run